Farahàn wá o, farahàn wá o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìwọ ló ní gbogbo ògo àti ìyìn tó sì ń jẹ́rìí agbára nígbà gbogbo nínú ayé mi. Fún ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, èyí tí wọ́n mú mi ṣe rere nínú rẹ̀, èyí tó tún mú mi jáde nínú rẹ̀. Fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú mi bẹ̀rẹ̀, tó sì mú mi tẹ̀síwájú rẹ̀, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run Baba, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, tó pé tìrẹ ní ṣe. Ìwọ Ọlọ́run tó gba ìjọba ohun gbogbo nínú ayé mi, ìwọ Ọlọ́run tó ń jẹ́rìí agbára nígbà gbogbo nínú ayé mi, ìwọ Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ báyìí nínú ayé mi, ìwọ Ọlọ́run tó ń jẹ́ èmi àní èmi fún mi ní gbogbo ọ̀nà, agbára rẹ òun ló gbé mi ró fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ. Ìwọ Ọlọ́run tó mú mi ṣe rere, tó mú mi rìn, tó mú mi rìn yege, ìwọ Ọlọ́run tó dábẹ́ tó bùkún mi nínú rẹ̀ àti èmi àti ilé àtọ̀rọ̀ gbogbo pátá, ògo ni forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àìní fún ọ̀sẹ̀ tuntun mọ́, ìwọ náà tún ọba tó tún mú mi jáde ní ọ̀sẹ̀ tó kọ, ètò tún mú wọ ní ọ̀sẹ̀ tuntun mìíràn, ètò tún mú mi tẹ̀síwájú gbogbo agbára rẹ, àní agbára rẹ títóbi rẹ, Bàbá, mo mọ̀ sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn mẹ́. Ọlọ́run, fún gbogbo ọ̀sẹ̀ tí wọ́n ti gba ìjọba, ìjẹ́ pé wọ́n ti gba àkóso, ìtí wọ́n ti sọ di mímọ́ pátá, ìjẹ́ pé wọ́n ti ra gbogbo ibi àti búburú tí bẹ̀rẹ̀, wọ́n ti ra padà ṣe rere. Bẹ́ẹ̀ ni àìní náà ṣe pẹ̀lú agbára àti àṣẹ rẹ, ìṣe rere, ìgbéga, ìbùkún, ayọ̀ yọmọ jẹ́ ti bí gbogbo ọ̀nà tí gbogbo tó fi jọ́ Ọlọ́run àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run àti gbogbo agbára ọ̀rọ̀ àti ti bẹ̀rẹ̀ káwọ́ rẹ̀ Jésù Kristi. Bàbá, ọmọ ẹ̀ mọ̀ sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Olúwa, gba ọpẹ́ àti ìyìn títí ẹ̀yìn bẹ́ẹ̀ mọ̀ yín mọ̀ Yorùbá ètò pé ẹ̀yin ó fara hàn mí, àìjẹ́ fara gbogbo ẹni kọ̀ọ̀kan wa, àtàwọn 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 tí wọ́n gbà, tí wọ́n wà. Olúwa, ògo ìyìn láti pẹ́ ní forúkọ yín, ìyìn ògo ní forúkọ yín, tó pé kò sí ẹni tí ò ní rọ́wọ́ agbára tó wọ̀nyà nínú àjọṣe yìí, àìní gbogbo àjọṣe àti ní gbogbo ojú ayé wa gbogbo ní ọ̀tún ní ọ̀tún rere lójoojúmọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, Bàbá mi mọ́ títí láwọn yìí láwọn gbé yín ga ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Ìhìnrere ti Jòhánù, orí 5, ẹsẹ̀ 6 dé 9 rẹ̀. Ìhìnrere ti Jòhánù, orí 5, ẹsẹ̀ 6 dé 9. Bí Jésù ti ń rí, bí Jésù ti rí i ní ìdùbúlẹ̀, tí ó sì mọ̀ pé ó pẹ́ tí ó ti wà níbẹ̀, ó wí fún un pé, "Ìwọ fẹ́ kí a mú ọ lára dá bí?" Abirùn náà dáhùn, dá lóhùn wípé, "Ọ̀gbẹ́ni, èmi kò ní ẹni ìbá gbé mi sínú adágún nígbà tí a bá ru omi náà. Bí èmi bá ti ń bọ̀ wá, ẹlòmíràn á sọ̀kalẹ̀ sínú rẹ̀ síwájú mi." Jésù wí fún un pé, "Dìde, gbé àkéte rẹ kí o sì máa rìn." Lọ́gán, a sì mú ọkùnrin náà lára dá, ó sì gbé àkéte rẹ̀, ó sì rìn. Ọjọ́ náà sì jẹ́ ọjọ́ ìsinmi. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, Ọlọ́run mẹ́ta lọ́kan, ẹ má wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, ẹ sọ̀rọ̀ àṣẹ agbára yín sínú ayé mi. Kó má ṣe sí ohun kan tàbí ènìyàn kan tó tún lè dá mi dúró tàbí dá mi padà sẹ́yìn mọ́. Ọlọ́run mẹ́ta lọ́kan, ẹ má ṣe wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, bóyá ó kéré ni àbí ó pọ̀, ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ àṣẹ agbára yín sínú ayé mi. Kó má ṣe sí mọ́ ohunkóhun kan tó tún lè dá mi padà sẹ́yìn àbí já mi wálẹ̀ àbí mímú kúrò lórí sọ mi di èrò àbí dá mi dúró sójú kan náà mọ́. Gbọ́, o nídìí kí Ọlọ́run kó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé rẹ. Mo nídìí kí Ọlọ́run kó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé rẹ láì wo òdiwọ̀n ìgbàgbọ́ rẹ. Èyí ni wípé kí ni àmọye ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ènìyàn ìjọ pé kí ni wọ́n nígbàgbọ́ tó jinlẹ̀ tó gbòòrò nínú Ọlọ́run, ṣùgbọ́n nígbà tí wàhálà yìí bá papọ̀ jù lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n mọ̀ wò wípé ṣé ìṣe wípé kí ni Ọlọ́run ti ṣe kiri, ó ti pa wọ́n tì. Irú ẹ̀ náà ṣẹlẹ̀ nígbà tí Jésù wà lórí gàgbó ni, "Bàbá mi, bàbá mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀?" So àwọn àkókò kan bẹ tó jẹ́ pé ìṣòro yẹn ti máa ń lágbára jù, àbí ìrètí ènìyàn Ìtì mọ́ ṣe kíni, ìtì mọ́ fẹ́ súyàn. Èyí tó bí ọ̀rọ̀ wípé ìrètí pípẹ́ àmọ́ sọkàn láàrẹ̀. Yóò wá mú kéèyàn fẹ́ mọ́ ṣe kíni, kéèyàn fẹ́ mọ́ sí iyèméjì nínú Ọlọ́run. Irú ẹni tarákùnrin, ibi tó ti pẹ́ dé nínú ogun tó wà, nínú díwà lójú kan náà. Nígbà tí Jésù bi léèrè pé, "Ṣé o fẹ́ ká mú ọ lára dá?" Dípò kó dáhùn wípé òun fẹ́ ká mú òun lára dá, àròyé ló kó dálẹ̀. Nítorí wípé kíni, ó ti sú. Nítorí pé kíni, ó rí wípé kò sẹ́ni kankan tó ṣetán fún ìrànlọ́wọ́ fóun. So, èwo wá ní àròyé tóun tí, èwo wá ní ìbéèrè tí Jésù béèrè? So, kò fẹ́ mọ ẹni tí ń ṣe, nítorí pé ó ti mọ̀ pé kì í ṣòun ní ẹni àkọ́kọ́ tí ó wá síwájú rẹ̀. Àwọn tí wọ́n jẹ́ ènìyàn rẹ̀ gangan, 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 tí wọ́n jẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ gangan, tẹ́ pé bí wọ́n jẹ́ bí àwọn ọmọ rẹ̀, àbí tí wọ́n jẹ́ bí àwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn àbúrò rẹ̀, ìyá àti bàbá rẹ̀, wọn ò ṣetán láti wá ràn wọ́n lọ́wọ́ láti ṣe kíni, láti lè rí ìwòsàn. So ẹni tó wọn wà mọ̀ rẹ̀ àbí tí ò mọ̀ orí pẹ́ẹ́pẹ́, so òun ní wàá ṣe kíni, ni ó sọ pé òun ó ṣiṣẹ́ kankan láti ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n Jésù ò wo ìgbàgbọ́ rẹ̀. Jésù ti rí wípé ó ti kíni, ó ti sú ni. Ó ti wò wípé kíni, kò sí nǹkan tí ó lè ṣe mọ́ àbí kò sí ẹnì kankan tó lè ràn lọ́wọ́ mọ́. Jésù wo ìgbàgbọ́ rẹ̀. Bí ṣe ń kọ́ àròyé dálẹ̀, Jésù ò jẹ́ kó jálẹ̀. Jésù jẹ́ kó ti sọ fún wípé kíni, gbé àkéte rẹ kó sì máa lọ. Gbọ́ tí Bíbélì sọ, ó ní lọ́gán, a sì mú lára dá, ó sì gbé àkéte rẹ̀, ó sì lọ, ó tán pátápátá. Kì wá ṣe pé ó sàn pátápátá, ó gbé àkéte rẹ̀ lọ nìkan o. Kò wá sí ẹnì kankan tó tún lè dá padà sẹ́yìn mọ́. Ìpè kó lọ jókòó. Àwọn kan gbé ìgbésẹ̀ pé kò sí tọ́jọ́. Lọ́jọ́ ìsinmi, ìwọ gbé àkéte rẹ, o rí ìmúláradá, ẹ̀yà tún padà lọ. Àkókò ìmúláradá ò tí tó. Wo ò ṣetán àti ìrànlọ́wọ́ nígbà tí omi òkun bá ń ru, ṣùgbọ́n wo ò tún ṣetán àti pé kó tún rí ìwòsàn. Ẹnìkan tún múra wọn tó wá fẹ́ dá padà sínú ogun rẹ̀. So ara ìdí tó fi nídìí kí Ọlọ́run kó sọ̀rọ̀ àṣàgbà sínú ayé rẹ̀ nìyí. Láì wo òdiwọ̀n ìgbàgbọ́ rẹ̀. Ìtọ́ pé dájú pé nípa títí òdiwọ̀n ìgbàgbọ́ ẹnì kọ̀ọ̀kan wa ni, gbọ́ mi, kò sí ìgbàgbọ́ ẹni tó kójú òṣùwọ̀n tó. Gbogbo wa gbìyànjú ni. Mo nígbàgbọ́, mo nígbàgbọ́, àmọye. Tí ẹ bá àwọn ìránṣẹ́ nígbà mi wẹ̀, ìmọ̀ ṣe mí bákan bákan tí mo bá rí àwọn ẹlòmíì, tẹ́ pé nǹkan bí tí wọ́n ti lọ mọ bá àwọn ìránṣẹ́ Ọlọ́run, wọ́n mọ rojọ́. Wọ́n mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run gangan, gangan, gangan fún wa, òun gangan ní tiẹ̀ tí ń bọ́ Ọlọ́run sọ, tí ń sunkún sọ́lọ́run lọ́rùn. Wọ́n á mọ dẹni lẹ́ni láàmú débi pé kí ni, wọn ò ní fẹ́ fún láyè láì pé kóun gangan kó tẹ̀lé gbàdúrà fún ọ̀rọ̀ ayé rẹ̀, kó lè sì sọ ọ̀rọ̀ ayé ara rẹ̀. Nítorí pé títí ara wọn ni wọ́n ń rí, wọ́n ti rí ìránṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe kí ni, tí kò ní ìṣòro kankan pàápàá. Wọ́n mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run gangan, àwọn gangan ní títí wọn lára. Tẹ́kẹ́ nínú yàrá ní kọ̀rọ̀ ni wọ́n ti sunkún sọ́lọ́run lọ́rùn. Ló bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ tó rí pé ení èjì furu wọ́n ti lọ sórí òkè. So ẹ jẹ́ kí ìgbàgbọ́ yín kó ràn yín lọ́wọ́ láti gbà, láti rí ìgbàlà Ọlọ́run. Ẹ jẹ́ káwọn ìránṣẹ́ náà, káwọn náà kí wọ́n rí mú mi jẹ, kí wọ́n lè gbàdúrà sọ̀rọ̀ ayé títí wọn náà. Àwọn náà ní títí wọn lára. Nígbà tí ẹ bá tí gbogbo yín bá wà lọ, tẹ́ jẹ́ kí wọ́n ní ìsinmi, ìgbà wo lẹ fẹ́ kí wọ́n tó gbàdúrà sọ̀rọ̀ ayé ara wọn? Ìgbàgbọ́ rẹ ní kó bẹ Ọlọ́run, kó jẹ́ kó tó láti gbà ọ́ là. Yẹn pé kó má ṣe wo òṣùwọ̀n bó ní ìgbàgbọ́ rẹ ṣe kíni, ó ṣe tó. Tí Ọlọ́run bá ti wo òṣùwọ̀n ìgbàgbọ́ rẹ, gbọ́ mi, kò sí bí ìgbàgbọ́ rẹ ṣe lè kéré tó àbí bó ṣe lè tóbi tó, ìgbàlà tó bá tọ́ sí ọ, Ọlọ́run fi fún ọ. Kì í ṣe pé yóò fi fún ọ nìkan, wo, wà á tún á mọ ga sí i, kò wá ní sí ohunkóhun kan tàbí ẹnìkan tó lè dá dúró àbí tó lè dí ọ lọ́wọ́. Amen. O ò lè rí nǹkan náà tàbí ènìyàn náà tí ó sọ pé òun ó dá ọ dúró padà sójú kan náà, ọ̀ kóun tún já ọ wálẹ̀ padà. Tọ́lọ́run bá ti sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ̀ sínú ayé rẹ̀, ó dìde, ó dìde nìyẹn títí láéláé ni. Ó wọnú ògo lọ, wọnú ògo lọ títí láéláé ni. Àyàfi tí ìwọ gangan fúnra rẹ tó wá padà kúrò lójú ọ̀nà Ọlọ́run, tó yà sí ibòmíràn láti tọ̀ Ọlọ́run mìíràn, láti lọ mọ sìn, láti lọ mọ bọ wọ́n, Nìkan ló yàtọ̀ kù, ìwọ ló wá fọwọ́ ara rẹ ṣe ra rẹ láàrin yẹn. Ìdí ni Ọlọ́run fi máa ń tẹnumọ́ fún àwa àyànfẹ́ rẹ̀ lójoojúmọ́ wípé kí ni kí a má ṣe jìnnà sí ọ̀rọ̀ rẹ̀, ká má ṣàṣàrò nínú rẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́sàn-án àti ní ọ̀gànjọ́ òru, ní ìdajì, ní àfẹ̀mọ́júmọ́. Ìdí láti máa rántí àwọn àṣẹ àti ìlànà rẹ̀, láti lè máa mọ kí ni ìfẹ́ òun Ọlọ́run alààyè ní ojoojúmọ́, láti máa mú kí ọ̀nà wa ká lè bá máa mọ bó láti máa ṣàtúnṣe àti bó láti máa tọ̀ ọ́. Nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ni wípé òun yóò fi ẹsẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa lé ọ̀nà ìtọ́tọ́ àti ìtọ́yẹ láti máa rìn. Bẹ́ẹ̀ ni òun ó sì tan ìmọ́lẹ̀ rẹ̀ sí ọ̀nà àwọn àyànfẹ́ rẹ̀. Ṣùgbọ́n tí ó bá súnmọ́ Ọlọ́run láti mọ kíyèsí ọ̀rọ̀, láti mọ gbọ́rọ̀ rẹ̀ àbí láti mọ kà, láti mọ jíròrò nínú rẹ̀, gbọ́ mi, kò sí bí Sátánì àti àrékérekè àjọba òkùnkùn wọn ò sì ní wá pẹ̀lú ẹ̀tàn wọn àti àrékérekè wọn láti ṣe kíni, láti gba òkú lójú ọ̀nà Ọlọ́run. Láti gba kúrò lójú ọ̀nà Ọlọ́run, gbogbo tí ń ṣe àwọn ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ayé rẹ̀ yẹn yóò wá dàbí ẹni pé kíni, irọ́ ni, kì í sì ṣe irọ́. Ìwọ ló nídìí láti ṣàtúnṣe ọ̀nà rẹ láti bọ́ sójú ọ̀nà padà. Ọlọ́run yẹn aláàánú olóore ọ̀fẹ́ ni. Ọgbọ́n tó wí ni, ó lọ́ra láti bínú, ó sì pọ̀ ní ìyọ́nú gidigidigidi, kì í ṣe sí wa gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ àti ìwà búburú wa. Ṣùgbọ́n ó ń pè wá sí àkíyèsí lójoojúmọ́ láti mọ kíyèsí ohun gbogbo tí a bá ṣe, láti mọ sa gbogbo àtagbára láti mọ jẹ́ pípé àti mímọ́. Bó ṣe jẹ́ pé kò sí ẹni tó lè pé, ṣùgbọ́n o gbọ́dọ̀ mọ sa gbogbo àtagbára rẹ láti jẹ́ pípé àti láti jẹ́ mímọ́. Gẹ́gẹ́ bí a ṣe sọ̀rọ̀ nípa ìgbàgbọ́, o tún gbọ́dọ̀ mọ béèrè fún àkọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́ láti tuntun lè ní ìgbàgbọ́ tó gbilẹ̀, tó ní gbòǹgbò, tó sanra, tó tóbi ju èyí tó ní lọ. Nítorí pé nípa ìgbàgbọ́ ẹni nìyẹn tí ń rí kan gbà lọ́wọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ gbà ní gbogbo ọ̀nà. Nípa ìgbàgbọ́ rẹ làánú tí lè máa ń fọhùn fún lójoojúmọ́. O lè sọ pé o gba Ọlọ́run gbọ́ kó a mọ retí àti gba nǹkan lọ́wọ́ rẹ̀. Èyí tó jẹ́ pé máa rántí ọ̀rọ̀ tó sọ wípé kí ni ipòkípò yóò wù kẹ́ lè dé, ohun yóò wù kó lè dé báyìí, ìṣẹ̀lẹ̀ yóò wù kó lè mọ̀ ṣẹ̀sìn, ìlàkọjá yóò wù kẹ́ lè mọ̀ làkọjá. Ẹ máa dúpẹ́ sá. Ìyẹn pé ká láti máa dúpẹ́ lọ́wọ́ òun Ọlọ́run alààyè. Kí sá ti máa dúpẹ́ lọ́wọ́ òun Ọlọ́run alààyè. Kó sá ti máa dúpẹ́ lọ́wọ́ òun Ọlọ́run alààyè. Nítorí pé kí ni òun Ọlọ́run kì í ṣe ibi, ire ní ṣe lójoojúmọ́. So má ṣe jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó yẹ̀ nígbà kankan. Má ṣiyèméjì, má jẹ́ káàárẹ̀ ọkàn kó mú ọ. Gbọ́ mi, Ọlọ́run ti gbé ọ dìde. Ó ti ṣe ọ́ lógo, ó ti ṣe ọ́ lẹ́ni òkè. Kò sí ohun tó lè jábọ́, kò sí ohun tó lè mú ọ wálẹ̀ mọ́. Ìdí nìyí tó gbọ́dọ̀ béèrè fún àṣẹ àti agbára Ọlọ́run àìní àkọ̀tun nínú ayé rẹ. Lábẹ́ bó ti wù kí ìgbàgbọ́ rẹ kó kéré tó àbí kó tóbi tó. Ìwọ tó ti ga, kó túbọ̀ mọ́ ga sí, kó má sì wálẹ̀ mọ́. Ìwọ jẹ́ pé ọ̀n ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ́ dìde ni, kó lè dìde pátápátá, kó má ṣe sí ohunkóhun kan tó tún lè dá ọ dúró mọ́. Ìwọ tí ò ń lé nǹkan, ya kó lè lé nǹkan yẹn bá, kó má ṣe wà ní ipò wípé kí ni ẹbí ẹ̀ ti ń pè àìlẹ́ àbámọ̀. So fún ìdí èyí, wá ojú rere Ọlọ́run, ké pe Ọlọ́run láti túbọ̀ bùkún ìgbàgbọ́ rẹ, láti sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ̀ sínú ayé rẹ. Èmi ó ké pe tèmi, ìwọ náà ké pe lórí titi ẹ. Kálukú ló ní ṣe kí ni o, ló ní titi ẹ. Kálukú ni kó fẹnu ara rẹ̀ sọ titi ẹ. Gbọ́, Ọlọ́run fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ̀, ó dóhùn rẹ̀ mọ̀ yàtọ̀ sí ohùn mi, ó dóhùn mi mọ̀ yàtọ̀ sí titi ẹ. Kò sí ẹni tí, kò sí bí àwọn èèyàn ṣe pọ̀ tó ẹ tí wọ́n ké pe. So bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, àmọ́ iye àwọn igba àwọn ènìyàn tí wọ́n ké pe ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé ayé, ó gbọ́ ti ẹnì kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀. Ó sì dóhùn kálukú mọ̀, ó sì dá kálukú lóhùn lójú ẹsẹ̀ lẹ́ẹ̀kan náà ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ọlọ́run ni, kì í ṣe ènìyàn. So fún ìdí èyí, wá ọ̀nà nígbà gbogbo láti mọ ké pe Olúwa, láti mọ ràn ìgbàgbọ́ rẹ lọ́wọ́, láti mọ sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé rẹ lójoojúmọ́. Ìjọ pé kí ni láyé ohun kan àbí ènìyàn kan kò ní sí láti lè dá ọ dúró sójú kan náà mọ́. Ìwọ tó ti kú lójú kan náà, kò ní sí ohun kan tàbí ènìyàn kan àní tí ó tún lè mú ọ padà sẹ́yìn àbí láti lè padà dá ọ dúró mọ́. Ìwọ tó ti ga, kò ní sí ohun kan èyí tí ó tún lè mú ọ wálẹ̀ mọ́, bí kò sí pé kó tún máa ga sí i. Ó ti jẹ́ orí nígbà gbogbo, ó túbọ̀ mọ́ jẹ́ orí ni. Agbára ewé àti egbò ò ká.
Agbára Ọlọ́run nìkan ni ló lè ṣe yẹn. So béèrè fún àṣẹ àti agbára Ọlọ́run alààyè nínú ayé rẹ láì wo bó ní ìgbàgbọ́ rẹ ṣe kíni ó ṣe kéré tó. Ìyẹn pé láì wo òdiwọ̀n ìgbàgbọ́ rẹ, yálà ó kéré ni àbí ó tóbi. Bí a ṣe ń ṣe léyìí ní orúkọ ti Jésù Kristi, agbára àti àánú Ọlọ́run alààyè, oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa, ó bẹ̀rẹ̀ sí ní fọ̀n sí rere láì wo òdiwọ̀n ìgbàgbọ́ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà. Ìjẹ́ pé kí ni ìwọ ò wo òdiwọ̀n ìgbàgbọ́ mi láti mọ ṣàánú fún mi. Ìwọ kò wo òdiwọ̀n ìgbàgbọ́ mi láti mọ dá mi láre. Ìwọ kò wo òdiwọ̀n ìgbàgbọ́ mi láti mọ dá mi lọ́lá. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ìwọ kò wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, àì láti mọ ṣàánú fún mi, láti mọ ṣe mí lóore, láti mọ ràn mí lọ́wọ́, àì láti mọ dá mi lọ́lá, láti mọ gbé mi ga nígbà gbogbo lójoojúmọ́. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ Ẹ̀mí Mímọ́. Bí ìgbàgbọ́ mi tilẹ̀ kéré tó, àní bó ti wù kó tóbi tó, àní ìwọ Ọlọ́run kò wo òdiwọ̀n yẹn láti mọ fi ṣe mí lóore, láti mọ fi dá mi láre, àì láti mọ ṣàánú fún mi ní gbogbo ọ̀nà. Mo mi rí oore ọ̀fẹ́ àtòjú rẹ àtàánú rẹ, àì láti mọ mú gbòòrò, láti mọ mú tayọ, láti mọ mú gbilẹ̀ sí fún Olúwa. O ṣé Bàbá, mo yìn ọ́, mo gbórúkọ ga, mo fògo fún ọ, mo fìyìn fún ọ. Mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, ògo ìyìn láti forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Nítorí pé láì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, ìwọ yóò túbọ̀ mọ sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Láti sọ mí jẹ́ pé kí ni kì yóò sí ohun kan tàbí ẹnìkan tí ó tún lè dá mi dúró mọ́, àbí dá mi padà sẹ́yìn mọ́, àbí sọ mí di ẹni tí ń lé tí ọ̀bá mọ́, ìyẹn ohun rere ayọ̀ gbogbo. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan, ẹ gba ọpẹ́ àti ìyìn mi. Nítorí pé tí gbogbo agbára tí ẹ fi ń jẹ́ Ọlọ́run ni, àánú àti oore ọ̀fẹ́ ẹ mú mi rí gbà. Ẹ̀yin kò tún wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, àti bó ṣe kéré tó àti bó ṣe tóbi tó, àì láti bọ́ sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, láti bọ́ mú mi gbòòrò fún, láti mú mi ní tẹ̀síwájú rere, àì láti sọ mí jẹ́ pé sọ, àì láti sọ mí di alágbára dúró pé kì yóò sí ohun kan àbí ẹnìkan àbí ènìyàn kan èyí tó tún lè dá mi dúró sójú kan náà mọ́, àbí láti lè mú mi wálẹ̀ mọ́, àbí láti mú mi lé, láti sọ mí di aláìlé àbámọ́. Ògo ni forúkọ rẹ Bàbá mi mọ́. Ọyẹ́ mo mọ̀ sọ wípé o ṣé, atóbijọ́ mo sọ wípé o ṣé o, olóore ọ̀fẹ́ mo sọ wípé o ṣé o, ìjìnlẹ̀ ìfẹ́ mo sọ wípé o ṣé o, mẹ́ta lọ́kan mo mọ̀ sọ wípé o ṣé o. Olúwa Bàbá mi gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Olúwa, fún ọwọ́ agbára rẹ èyí tó ń fi mi mú tẹ̀síwájú, tó fún mi mú gbòòrò sí rere, èyí tó fún mi ga sí lójoojúmọ́ láti máa jẹ́ orí nígbà gbogbo ọjọ́ gbogbo ní ọ̀tún ní ọ̀tún rere. Ìjẹ́ pé kì yóò tún sí ohunkóhun kan àbí ẹnìkan èyí tí ó lè dá mi dúró àbí já mi wálẹ̀ mọ́ nípa àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ nínú ayé mi. Láì wo ti ìgbàgbọ́, Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo àti mo dá padà sọ́dọ̀ Ọlọ́run ọmọ ṣe. Gbogbo ìyìn àti ògo ni mo dá padà sọ́dọ̀ ayérayé, gba ọpẹ́ àti ìyìn mi fún gbogbo agbára tó fi jọ́rọ̀ fún títóbi láti ẹwà rẹ ni, àní fún àṣẹ àtagbára tí wọ́n sọ, tí wọ́n tún gbé sínú ayé mi ṣe, èyí tí wọ́n tún fọ̀ sínú ayé mi láti mọ mú ẹ̀ta láti mú kẹ́mi kó túbọ̀ ní tẹ̀síwájú àti wá lọ. Ìjẹ́ pé tí gbogbo agbára tó fi jọ́rọ̀, àní èmi tún tayọ ju àti wá lọ, èmi tún gbòòrò ju àti wá lọ, èmi tún ṣe ju àti wá lọ nínú ògo tó ga tóbi jùlọ. Bẹ́ẹ̀ ni àní èmi ó túbọ̀ jẹ́ orí ju bó ṣe jẹ́ orí lọ, èmi ó túbọ̀ jẹ́ aláṣẹ bó ṣe jẹ́ aláṣẹ lọ ní gbogbo ọ̀nà mi. Ìjẹ́ pé nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ ẹnu ayé mi ṣe, àní kì yóò tún sí ohun kan àbí ẹnìkan àbí ènìyàn kan àì tó tún lè dá mi dúró sójú kan tó tún dá mi dúró mọ́, àbí dá mi padà sẹ́yìn mọ́, àbí láti jẹ́ ìnira fún mi. Ìtorí pé kí ni ìwọ ń sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, àìláì wo tí ojú wọn gbàgbọ́ mi. Ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. O ṣé, àní mẹ́ta lọ́kan gba ọpẹ́ àti ìyìn. O ṣé, ayérayé Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ nítorí pé àníṣe lábẹ́ bó ti wù kí ìgbàgbọ́ mi kó kéré àbí kó tóbi tó, Olúwa, àní ìwọ ń sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ṣe, èmi bẹ̀rẹ̀ sí ní gbòòrò fún rere ní gbogbo ọ̀nà. Àní mo bẹ̀rẹ̀ sí tayọ ní gbogbo ọ̀nà. Àní èmi bẹ̀rẹ̀ sí lékè sáà, èmi bẹ̀rẹ̀ sí jẹ́ orí, àní bẹ̀rẹ̀ sí jẹ́ aláṣẹ rẹ nígbà gbogbo ní gbogbo ọ̀nà. Ẹnikẹ́ni àbí ohunkóhun kan kì yóò tún ṣí mọ́, àní láti dá ayé mi dúró sójú kan náà mọ́, àní láti mú ayé mi kúrò mọ́. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Atóbi jùlọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé lèmi ọmọ tí mo gbórúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Àánú ni mo béèrè fún Ọlọ́run. Ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún Ọlọ́run, àánú. Àánú ni mo béèrè fún Ọlọ́run, oore ọ̀fẹ́. Bójú wò láti orí tèmi, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ, ìtọ́ga tó tóbi tó lẹ́gbẹ́ tó ń lójúmọ́ tó wà tó dúró sí láàrin, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ pé kí ni àní ṣàánú fún mi, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì wá sọ mi di mímọ́. Ní gbogbo tí ṣe orúkọ Jésù mi sọ mi di mímọ́. Ní gbogbo tí àṣírí mi sọ mi di mímọ́. Agbára rẹ tóbi àṣìwálé àmọ̀fẹ́ ọ̀nà ayé mi. Jẹ́ kí gbogbo nǹkan ìyára kó sì mọ̀ jẹ́ tìrẹ. Olúwa súre sínú ayé mi sẹ́. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àní súre sínú ayé mi, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Olúwa dí gbogbo ọ̀nà ojú wò látòrí tèmi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mò ń béèrè fún bàbá. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, tó ba gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì jẹ́, èyí tí kò lábàwọ́n, tí kò lábùlà, èyí tí wọ́n fi ra ayé padà pátá, èyí jẹ́ pé lẹ́yìn rẹ̀ kò tún sí ìrúbọ àti ètùtù kankan mìíràn mọ́. Olúwa ṣe ìrìbọmi tuntun fún mi nínú rẹ̀ ṣe, nínú àánú àti oore-ọ̀fẹ́ àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ayé mi kó wá di mọ́ pátápátá ju tàtẹ̀yìnwá lọ. Gbogbo tí ó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀ búburú ibi gbogbo ìlú wa, ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní nǹkan ṣe pẹ̀lú mọ́ kó di píparẹ́ pátápátá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àníṣe gbogbo tí ń ṣe iṣẹ́ àṣeparí àwọn kàní ẹnìkan búburú pátá láì kú síbi kankan láyé, mo tún gbọdọ̀ ní pàtàkì kankan lórí ayé bàbá lórúkọ ṣe mọ́, nítorí pé ìwọ sá ti rà mí padà ní iye kan tí kò ṣe bu, tí kò lábàwọ́n, tí kì í díbàjẹ́, tí kì í sá, tí kì í tí, tí ṣẹ̀jẹ̀ Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun náà Jésù Olúwa ṣe fún mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ìwọ Ọlọ́run ò fẹ́, tí kò wù Ọlọ́run alààyè, tí kò fògo fún Ọlọ́run alààyè? Kì í sọ̀rọ̀ pé mo fẹ́ mọkọ̀ tipá tí kòkò wú wọn kúrò nínú ayé mi, rú wọn dànù, dáná sun wọn, fọ́ wọn dànù kúrò nínú ayé mi, kó má ṣe ku eruku kan débi pé yóò ku ẹyọ kan. Ayé mi kó a mọ̀ fọ̀ nínú ògo bó ṣe fọ̀, kó mọ̀ gbé nínú ògo bó ṣe fọ̀, ìṣeré ayọ̀ kó a mọ̀ jẹ́ tèmi bó ṣe jẹ́ tèmi lọ. Ọlọ́run, àní nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ọ̀tun, àìnú ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì ni, tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ó yá ṣe ìrìbọmi ọ̀tun fún mi, ó yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ṣe ní gbogbo ọ̀nà. Wàá túbọ̀ dá mi láre ju tàwọn ọdún tó ti kọjá lọ. Jẹ́ kí n mọ̀ dá láre gbọ̀dọ̀ àtàwọn ọdún tó ti kọjá lọ. Àní kí túbọ̀ mọ̀ dẹni dá láre ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, nínú gbogbo, níwájú ènìyàn gbogbo, nípa agbára àti àṣẹ rẹ̀ ju gbogbo àwọn ọdún yòókù tí mo ti lò kọjá lọ. Tó tún wá dàbí rẹ̀, òun náà ní wípé kí ni ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun náà Jésù á ṣe fún mi nípa agbára àti àṣẹ rẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì tí ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti ìgbéga àti ìṣelógo rẹ̀ àti ti ènìyàn gbogbo pẹ̀lú ọ̀nà rere rẹ̀. Ẹ̀yà kí tó bọ̀ wọ́n ní wà bó ṣe rí gbà lọ. Ayé mi kó tún á mọ̀ yọ tuntun ní ojoojúmọ́ pẹ̀lú ògo tuntun tó ga tó lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àní mo béèrè fún àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì ni, tí ṣe májẹ̀mú tuntun, bá gbogbo májẹ̀mú jẹ́ ni, èyí tí wọ́n fi ra gbogbo ayé padà ni. Bàbá, ní orúkọ Jésù Kristi, yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Àní ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Ayé mi akọ adimọ́ pátá ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àìláìkú síbi kankan, ayé mi kò dimọ́ pátá ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kiri gbogbo tó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀ búburú àdára gbogbo èyí tá a kọ nípa mi rẹ̀, ọ̀yà gbé kó di píparẹ́, èyí tá a kọ lọ́wọ́ àbí tá a tó lè mọ ọkọ, ọ̀yà gbé kó di píparẹ́ pátá ti gbogbo agbára yìí tó fi sọ ní orúkọ ti Jésù Kristi. Bàbá, àní mo ń tẹnu mọ́ o, nípa agbára àti oore-ọ̀fẹ́ àtàánú ẹ̀ tó ga jùlọ, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì ni, èyí tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú, ọ̀yà ṣe fún mi nínú rẹ̀ pátá ti gbogbo agbára tó fi jọ nínú àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀ Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mẹ́ta lọ́kan ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà kiri gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kàní ànìkú àní ẹbí wa, ègún, èpè, májẹ̀mú, ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, àní ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ di pátágbá lórí ayé mọ́ láì àti láíláí, nítorí pé kiri ìwọ sá ti rà mí padà àti ìgbà tí mo ṣe bọ́tà kó lógbó tí ń ṣe àìdí àwọn búburú wọ̀nyí nípa ẹ̀jẹ̀ Jésù àti ikú àti àjíǹde rẹ̀. Àìdí ọ̀kan tó gbọdọ̀ ní pátágbàtà ṣe kan lórí ayé mi kọ́ bá láti òun ṣe bọ́tà láì àti láì ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun tí wọ́n agbára tó fi jẹ́ Ọlọ́run ni ayérayé òní lọ́pọ̀lọpọ̀ àánú àti ìrànlọ́wọ́ ṣe fún mi ní ọ̀tun. Àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì ni, ìtì ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àìní gbogbo ohun tó wà nínú ayé mi tí ò fògo fún Ọlọ́run alààyè, Èyí tí Ọlọ́run dùn sí, tí yóò fi yìn fún Ọlọ́run alààyè, tí yóò tẹ́wọ́ Ọlọ́run alààyè. Mo fẹ́ mo kọ̀ tipá tìkúùkù, ọ̀yá wú wọn kúrò nínú ayé mi, kó má ṣe kú ẹyọ kan. Ọ̀yá fọ́ dànù kúrò láyé mi, eruku kan tó kéré jùlọ, àní kò gbọdọ̀ ṣẹ́kù débi yóò kú ẹyọ kan. Ayé mi kó wá di mímọ́ pátá fún ògo àti ògo rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, kí n jẹ́ ohun àmúyangàn, ohun ìdùnnú, ohun àpẹẹrẹ rere, èyí tí Ọlọ́run fọwọ́ rẹ̀ sọ̀yà nígbà gbogbo ní rere, èyí tí Ọlọ́run ti mọ yọ̀ nígbà gbogbo, tí Ọlọ́run mọ dùn nígbà gbogbo, àní lórí rẹ̀ nígbà gbogbo lójoojúmọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Ọ̀yá kí tó wá jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run fún ògo àti ògo rẹ̀ nínú rẹ̀ ní fún gbogbo ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún agbègbè, níbikíbi yòówù kó wù kí n lè wà, àní kí gbogbo ó sì mọ jẹ́jẹ́ ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni àìní mo ń tẹnumọ́ tí mo béèrè fún o ní ọ̀tun, Olúwa túbọ̀ ṣe fún mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ̀ ní Káfárì ni, àìtí ṣe jẹ́ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ní gbogbo ọ̀nà oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ̀, ìdáláre àti ìṣelógo, ìdarí àti ìtẹ̀yìn gbogbo àtọ̀nà rere, kí túbọ̀ rí wa bó ṣe rí gbà lọ, ẹ̀yà kí túbọ̀ rí wa bó ṣe rí gbà lọ, ẹ̀yà kí túbọ̀ rí wa bó ṣe gbà. Ayé mi àkótó àmọ́ fọ́ ní ògo bó ṣe fọ́ ní ògo lọ. Ayé mi kó túbọ̀ gbilẹ̀ ní ògo bó ṣe gbilẹ̀ ní ògo lọ. Ìṣeré àkótó jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Ìgbéga àkótó jẹ́ tèmi lọ. Àyè ògo ayé mi ṣe ṣe àti bó ṣe tèmi pátá, àyè kó túbọ̀ búyọ pẹ̀lú agbára àti àṣẹ ní ọ̀tun ju àtẹ̀wá lọ. Àyè kó túbọ̀ gbòòrò nípa agbára àti àṣẹ ní ọ̀tun àtẹ̀wá lọ. Èrè àyè kó tó wá lógo ju àtẹ̀wá lọ nípa agbára àti àṣẹ rẹ̀. Àyè ògo tẹ́nikẹ́ni orí òní ọkọ̀ bẹ̀ sì dín òfin ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀ àti àánú àti òrùfẹ́ tó wájú lọ. Àyè oore tẹ́nikẹ́ni òṣèlú ẹ̀mí ẹ̀kọ́ bẹ̀ jíṣẹ́ fún nípa agbára àti àṣẹ rẹ̀ pẹ̀lú agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àní àṣírí tó lógo tó ga tó tóbi tó lè gbé akọ́ bẹ̀ jíṣẹ́ ṣe fún mi tẹ́nikẹ́ni tí ó ṣẹlẹ̀ rí ìtọ́jú ògbọ́n tẹ́lẹ̀ òròrí nípa agbára àti àṣẹ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún bàbá. Àyè wá pọ̀ ṣe fún mi agbára tó fi jẹ́ Ọlọ́run. Àyè mo fẹ́ mọ́ àyè ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ní orúkọ Jésù. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, àyè nínú ẹ̀jẹ̀ Jésù tí ń ṣe jẹ́ májẹ̀mú tuntun ni. Àyè tó bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni tí kò tún sí ìgbà tuntun mọ́ ẹ̀yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ní orúkọ Jésù Kristi. Tí gbogbo tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, ó túbọ̀ dá mi láre ju bó ṣe dá mi láre lọ. Jẹ́ kí mo rí ìdáláre bó ṣe gbà ju bó ṣe rí ìdáláre gbà lọ. Kí tó bá jẹ́ ìdáláre ju bó ṣe jẹ́ ju àwọn ojú òkú tó ti kọjá lọ. Níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú ìrìn àjò gbogbo pátá ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Òyà gbogbo kó sì mọ jẹ́ bó ti rẹ̀, ó ṣe tó gbé ìṣeré rẹ̀, ògo ní forúkọ rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ò tó. Túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Ayé mi ó yá kó tó wá mọ gbilẹ̀ nínú ògo bó ṣe gbilẹ̀ lọ. Ìgbàgbọ́ mi kó tó wá ní gbogbo ju bó ṣe ní gbogbo lọ. Láti mọ gbáre ọ̀tun lọ́dọ̀ rẹ ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi kò jó tó o. Bàbá, mò ń tẹnu mọ́, àní kò jó tó o. Àní tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run, yá tún iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi láti mọ jò pẹ̀lú gbogbo agbára rẹ̀, àní láti mọ jò pẹ̀lú gbogbo àṣẹ rẹ̀, àní ní àìmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún yòókù tí tó tún jò ní ayé mi lọ. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ṣe. Mò ń fẹ́ agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ní àkọ́tun ju gbogbo àwọn ọdún yòókù tó ti kọjá lọ, ní àìmọye ìlọ́po. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ṣe láti mọ jò tagbára tagbára tàṣẹ tàṣẹ. Bàbá, àìní nínú ògo, nínú ìṣerere, nínú ọlá, kí tó àmọ́ gbòòrò bó ṣe gbòòrò lọ, àìkí tó àmọ́ tayọ bó ṣe tayọ, kí tó àmọ́ gbilẹ̀ sí bó ṣe gbilẹ̀ lọ. Bàbá, àìní orúkọ Jésù Kristi, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti àṣẹ agbára rẹ̀, àkótó mọ farahàn rẹ̀, àkótó mọ fìdí mọ́, àkótó mọ fọ̀ sáyé mi nígbà gbogbo. Àì láti mọ tayọ, àì láti mọ lékè, láti mọ ṣe rere, àì láti mọ gbayọ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, lọ́jọ́ gbogbo, lójoojúmọ́. Bàbá, àìní orúkọ Jésù Kristi, àìní tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sọ ayé mi, àìní gbogbo agbára tó fi jẹ́ ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn orí ògùn tó ti kọjá tí mo ti lò bọ́ láti ilẹ̀ láti bàtà tí mo ti lò lónìí. Bàbá, tún iná ẹ̀mí àtagbára sọ ayé mi, iná ẹ̀mí àtagbára mo bèrè fún wọn dá sínú ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi, gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni ní gbogbo ọ̀nà. Ọ̀yá, ìgbàgbọ́ mi, àìkọ́mọ tó mi láti gbà mí là, kọ́mọ tó mi láti mọ gbòòrò, láti mọ gbilẹ̀, láti mọ ṣe rere nígbà gbogbo. Ìjẹ́ pé kì yóò tún ohunkóhun kan èyí tó lè dá mi dúró àbí já mi wálẹ̀ mọ́, láti dá mi padà sẹ́yìn mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún ayé rẹ̀, bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára aṣọ yìí mi tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ àtagbára ni mo béèrè fún. Ọ̀yá, tún wọn dá sínú ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Èmi àìní mọ́ bẹ̀rù, àìní mo béèrè fún àkọ́tún agbára, àìní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, tún iná ẹ̀mí mímọ́ àtagbára aṣọ ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìní tẹ̀síwájú kí mi túbọ̀ ní tẹ̀síwájú tó ga tó tóbi jùlọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àṣẹ àtagbára rẹ̀ kó sáà mo fìdí múlẹ̀ bó ṣe fìdí múlẹ̀ mi lọ.
Àìgbàgbọ́ mi àkọ́bọ̀ tóbi láti gbà mí, àì láti mọ sọ mi síra nígbà gbogbo níwájú rẹ̀, àìkọ́bọ̀ tóbi, àì láti mọ gbà mí, àì láti mọ mú ayé mi gbòòrò, àì fún rere nígbà gbogbo gbogbo níwájú rẹ̀, àì láti mọ fọ́ nínú ògo ju àṣẹ lọ, láti mọ gbèrè nínú ògo àṣẹ lọ, láti mọ gbèrè nínú ṣíṣe rẹ̀ àṣẹ lọ, láti mọ lékè sáà, àì láti mọ jórí, láti mọ tayọ sani gbogbo wa. Bàbá, tún nẹ́ẹ̀mí mi má tagbára sọ ayé mi, èyí nẹ́ẹ̀mí mi má tagbára gbogbo láàmú iye lọ́pọ̀ bá tún wọn dá sọ ayé mi, àìjú tọjọ́ Pentecost lọ, àìjú gbogbo gbàtà àti bí tó jẹ́ gbogbo ẹ̀ káṣí gbogbo àìkó tún ju gbogbo wọn lọ. Bàbá, tún nẹ́ẹ̀mí má tagbára ayé mi, èyí nẹ́ẹ̀mí má tagbára gbogbo bá tún wọn dá sọ ayé mi, bàbá sọ èyí nẹ́ẹ̀mí má tagbára gbogbo bá tún wọn dá sọ ayé mi àti wọn ní orúkọ Jésù Kristi. Àìké gbàgbọ́ mi kọ́ wá tó láti mọ gbà mí nígbà gbogbo, láti mọ mú ayé mi gbòòrò gbilẹ̀ tayọ lékè sáà ní gbogbo ọ̀nà, nínú ṣíṣe rere, nínú rògòlò, nínú lálùyọ, àìnú ṣíṣàṣeyọrí àìoríire wàhálà gbogbo ní orúkọ ti Jésù Kristi. Yà tún lẹ́yìn mẹ́ta gbọ́dọ̀ sọ ayé bàbá ọmọ mi mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, tún nẹ́mìí mímọ́ àtàgbára dá sínú ayé mi nípa àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ sínú ayé mi, kí mi ò tún wá mọ tayọ sí ju bó ṣe tayọ lọ, kí tó wá mọ gbòòrò sí bó ṣe gbòòrò, kí tó mọ lékè sí ju bó ṣe lékè sí lọ, nínú rírí, nínú ṣíṣe rere, nínú ògo tó ga, nínú gbogbo tí ń ṣe ara rere mi èyí tí mo ní ní kọ́bẹ̀ sí wá sí mi ṣe, nípa mímú gbogbo ara rere mi wá sí mi ṣe, nípa bíbí gbogbo àwọn oyún rere yìí èyí tí mo ní ni. Bàbá, àníṣe tún nẹ́mìí mímọ́ àtàgbára sínú ayé mi ṣe, àṣẹ àtàgbára rẹ kó tó wá mọ̀ fìdí múlẹ̀ bó ṣe fìdí múlẹ̀ ayé mi lọ, kí ayé mi kó tó wá mọ̀ dáṣẹ́ rọrùn nínú nípa ṣíṣe rere, nípa tayọ ní ojoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún bàbá, yà tún wọn dá sínú ayé mi. Mò ń fẹ́ iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi ní àkọ́tún ayé bàbá, tún iná ẹ̀mí àtàgbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà tún iná ẹ̀mí àtàgbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ayé àjùtà àti wọn lọ, ayé mi kó tó wá mọ gbòòrò, kó tó wá mọ gbinlẹ̀, àyè kó tó wá mọ tayọ, kó tó wá mọ lékè sáà ju àti wọn lọ, ọ̀yà kí tó wá mọ jẹ́ orí sáà ju àti wọn lọ, àìní ọ̀tún ọ̀tún ní rere, àìní ṣe rere, àìní rògòlò, àìní gbígbà ìgbéga, àìní pàṣẹ àtàgbára ọ̀rọ̀ rẹ ni, àìní àkóso bó ti wù kí ìgbàgbọ́ mi kó kẹ́ àbí kó tóbi tó. Bàbá, àìní orúkọ Jésù Kristi. Ọ̀yà tún ẹ̀mí mímọ́ àtàgbára sọ ẹ̀mí ní àmọ́ ìlọ́pọ̀lọpọ̀lọpọ̀, àìjú gbogbo àwọn yòówù tí mo ti lọ kọjá lọ, àìní gbogbo ya kí mi tó àbọ̀ gbòòrò ju àti wá lọ, kí mi tó mọ tayọ àti wá lọ, àì kí mi tó mọ jẹ́ orí ju àti wá lọ, àì kí mi tó mọ lékè sáájú àti wá lọ, àì kí mi tó mọ ní àṣírí tó ga ju àti wá lọ, ní orúkọ Jésù. Ní gbogbo tí wọ́n bá ti yọ, bàbá, tún lẹ́mí àtàgbára sọ ayé mi, ya tún lẹ́mí àtàgbára sọ ayé mi, ya tún lẹ́mí mímọ́ àtàgbára sọ ayé mi, ayé mi kó tó àgbòrò nínú ògo, nínú ọlá, nínú túbọ̀ àpẹẹrẹ, nípa àṣẹ àti agbára rẹ nínú ayé mi, ní orúkọ Jésù tó fìdí múlẹ̀, tó sì gbèrò, tó sì gbèrò ojoojúmọ́, ní orúkọ Jésù. Ya tún lẹ́mí àtàgbára sọ ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, tún nẹ́mìí mímọ́ àtagbára dá sínú ayé mi. Ọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ wá kó tó wá fìdí múlẹ̀ bó ṣe fìdí múlẹ̀ lọ. Ìjẹ́ pé kí ni kì yóò ṣe ohun kan àbí ẹnìkan tó lè jẹ́ ìdíwọ́ àbí ìdádúró fún mi mọ́, àbí já mi padà, dá mi padà sí, àbí já mi wálẹ̀ mọ́. Tí mo túmọ̀ sí pé kí ni nínú rẹ̀ sọ bí di àpáta jìgbòlù, iná àti àràjò onírun láti mọ kọlù, láti mọ lọ lúrú, àti láti mọ jóru teruteru. Èké tó bá kọlù mi àbí kọlù ohunkóhun kan tí ṣe tèmi, kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára sí ní ẹ̀mọ́ ọmọbìnrin fún mi, Olúwa tún wọn dá sínú ayé mi tàbí lọ, tún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po àti wọn lọ. Olúwa ti gbogbo tó fi jọ́ lọ, ti gbogbo agbára tó fi jọ́ lọ, Jésù ti gbogbo agbára ọ̀rọ̀ àti ẹtì pẹ̀lú ìkàwọ́ rẹ̀. Ọ̀yà àyè wa tún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi sẹ́, àìní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn tó fi kọjá lọ nínú ẹ̀. Bàbá ọ̀bẹ ní orúkọ Jésù Kristi, àìkébé tó àmọ́ gbinlẹ̀ ju bó ṣe gbinlẹ̀ lọ, àìní ṣiṣẹ́ nínú ta inú lékè sá, àìkébé tó àmọ́ gbòòrò ju bó ṣe gbòòrò lọ. Ìyẹn pé àìní ohunkóhun kan, àìní agbára kàbí ìjọba kàbí ẹnikẹ́ni kan kì yóò ṣe àì láti dá mi dúró mọ́, àbí láti dá mi pàṣẹ mi, àbí láti mú wálẹ̀ mọ́, àbí láti mú fàkókò mi ṣòfò mọ́, nítorí nípa pé kí ni àìní nínú rẹ̀, àìní kí wọ́n tó sọ mi di iná àti àrá àpáta jìgbòlò àjòrò nínú rẹ̀ sẹ́, iná àti àpáta jìgbòlò àti àjòrò nínú rẹ̀ pátá láti mọ kọlù, àì láti mọ lòlù, láti mọ jóru teruteru. Èké tó bá kọlù mi àbí kọlù ohunkóhun kan ṣe tèmi, yà kọ́ bọ̀ fọ́tún yà ní àtúnṣe kankan. Bàbá, tún nẹ́mi mi má àtàgbàdà sọ ayé mi sẹ́, yà tún nẹ́mi má àtàgbàdà sọ ayé mi, yà tún nẹ́mi má àtàgbàdà sọ ayé mi ní orúkọ Jésù Kristi. Àìnínú rẹ̀, àìkí mi tó wá di àpáta jìgbòlò, èyí ní àtàjọ nínú ìjẹ́ pé ẹnikẹ́ni àbí ohunkóhun kan àbí kì yóò tún ṣe àì láti mọ ṣe ìdíwọ́ àbí jẹ̀rẹ̀ àbẹ́ta kò fún mọ́sẹ̀ àìní jọ́sìn dábì lóṣù kan èyíkéyìí tó bá dọ̀wọ́ sẹ̀ àìní àdì kíkọ̀ láti lọ wípé pátá nípa ti di iná àtàwọn ọ̀yá ni ọ̀sọ́ bí dápá ti bí náà àtàjọ rẹ̀ láti mọ kọlu àì láti mọ jòrò, láti mọ jòrò, láti mọ jòrò torí torí èyíkéyìí tó bá kọlu àbí ohunkóhun tèmi akọmọ fọ́tún láì ní àtúnṣe kankan. Bàbá, tún lẹ́yìn màtàgbà sọ ayé mi, èyí lẹ́yìn màtàgbà rẹ̀ tún wọn dá sọ ayé mi, èyí lẹ́yìn màtàgbà rẹ̀ tún wọn dá sọ ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ọdún tí mo ti ń lò bọ̀ látẹ̀yìnwá lọ. Ìdẹ́ mi àtàgbára ní kò tó wá túbọ̀ tún wọn dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ní orúkọ Jésù Kristi, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ọ̀yá ọ̀bẹ̀rẹ̀ tí ń pè á túbọ̀ sọ bí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀. Ọgbọ́n tó wí ni ó ní wọ́n yọ sí ọ lọ́nà kan, wọ́n yọ sí mi lọ́nà kan, wọ́n sà lọ́nà méje, wọ́n dún kòkò mọ́ mi lẹ́ẹ̀kan, wọ́n gbọ̀n jìnnìjìnnì lọ́nà méje. Agbára Ọlọ́run tó ń gbé ẹ̀rù àti jìnnìjìnnì mí nìyẹn. Òun ni mo fẹ́ kó béèrè fún. Olúwa, tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo àwọn tí mo ti ń lò kó yàbọ̀ nínú rẹ̀. Wá túbọ̀ sọ bí di ẹ̀rù àti jìnnìjìnnì tó ń gbé ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Ìjẹ́ pé àní ohunkóhun kan abẹ́nikẹ́ni kan kì yóò tún sí láti yọ mí lẹ́nu mọ́. Èké tó bá dán wò báyìí, àdàntàn ni ọmọ jẹ́ fún. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Bàbá, tún wọn dá sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún ayérayé ní orúkọ Jésù. Tún wọn dá sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ya tún iná ẹ̀mí àti agbára dá sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ya nínú rẹ̀ tó sọ mi di àní ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá ètò ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi nípa agbára àti àṣẹ. Ya tún iná ẹ̀mí àti agbára dá sínú ayé mi sẹ́. Ìtò pé iná ẹ̀mí àti agbára mi àní ò tí ì tó sẹ́. Olúwa, tún bá tún iná ẹ̀mí àti agbára sínú ayé mi àìní àmọ́ ìlọ́po ju gbogbo àmọ́ iye ọdún tí mo ti lò kọjá lọ. Ya tún iná ẹ̀mí àti agbára sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Ya túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ẹ̀kọ́ bàtà àìláti bọ́ gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Èyí òwú kọ́ òwú kò lè jẹ́ ní orúkọ Jésù Kristi. Ètò yẹ pé kí ni àyè kì yóò tún sí ohun kan àbí ẹni kan àbí agbára àbí ìjọba kan ètò tó máa jẹ́ ìyọlọ́dà àbí ìnira àbí ìdíwọ́ àbí ìjìnlẹ̀ àbẹ́ta kò fún mi mọ́. Èké ìtọ́ bá dán wò sáà ní orúkọ Jésù Kristi pẹ̀lú pẹ̀lú gbóná rẹ̀ àdàtàn ni ọmọ dandan ni ọmọ jẹ́ fún. Àìní pẹ̀lú pẹ̀lú gbóná àdàtàn ni ọmọ jẹ́ fún. Ọba tún lẹ́yìn mẹ́ta gbẹ́dá sọ ayé mi ní àmọ́ ìlọ́po. Ọ̀yà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú rẹ̀ pátá ètò gbogbo tí ń ṣe gbogbo àti jìnnìjìnnì gbogbo mi àìní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí ní orúkọ ti Jésù. Àìní ẹ̀mí àtàgbàdà ọ̀yà tún ọ̀dá sínú ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ayérayé Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn tó yòókù tí mo ti ń lò bọ̀ lọ. Ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Yá ògo mi kó bẹ̀ sí dígbà fún mi. Gbogbo tí ń ṣe ìpín mi, àwọn ẹ̀tọ́ mi kó bẹ̀ sí dígbà fún mi, kó sì mọ dílò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìdùnnú àti ìgbéga àti ṣe lógo pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí rẹ̀ dà. Olúwa ni mo béèrè fún. Ó yá tún iná wọn dá sínú ayé mi ní orúkọ Jésù. Ó yá tún wọn dá sínú ayé mi ní orúkọ Jésù. Mo ní agbára àti iná ẹ̀mí rẹ̀ nínú ayé mi ò tí tó mi sẹ́. Olúwa túbọ̀ tún iná ẹ̀mí àtàgbára sínú ayé mi ní àmọye ìlọ́po ojú gbogbo àwọn ológun tí mo ti ń lò bọ́ kọjá sẹ́. Ní orúkọ tún iná ẹ̀mí àtàgbára sínú ayé mi ní orúkọ Jésù. Gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Gbogbo tí ṣe ògo mi, ẹ̀tọ́ mi, pè mí láì mi ya, kọ́ bẹ́ẹ̀ sì ti gbà fún ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run. Àì gbogbo tí ṣe ògo mi, pè mí, ẹ̀tọ́ mi àti ìrìn àkọ́bẹ̀ ti wà fún ní orúkọ Jésù sẹ́. Àìkó sì mọ̀ dílò fún mi nínú ayọ̀, àlàáfíà àtàgbà àti tóbi àti láti wà rẹ. Kí ògo yóò túbọ̀ jẹ́ tí mo jẹ́ tiẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Bàbá, àìtún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá sọ ayé mi sẹ́. Ní gbogbo ya tún nẹ́ẹ̀mí àtàgbẹ́dá sọ ayé mi. Tí gbogbo tó fi ya tún nẹ́ẹ̀mí àtàgbẹ́dá sọ ayé mi ní orúkọ Jésù Kristi. Ya gbogbo tí ṣe ògo mi, ẹ̀tọ́ mi, pè mí rẹ̀ wọ́n bàtà àìní gbogbo ọ̀nà. Ya kọ́ bẹ̀ sí gbà fún mi láì ní kò síbi kankan. Àìní tẹ̀lé tẹ̀lé ẹgbẹ́ kọ́ bẹ̀ sí gbà fún mi láì kò síbi kankan sẹ́. Ya nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gógó, ìtura ẹgbẹ́ kọ́ bẹ̀ sí lè dílò fún mi. Nínú ayọ̀, àlàáfíà, ìdùnnú, ìtura ẹgbẹ́ kọ́ bẹ̀ sí lè fún mi. Àìkí gbogbo kó tó bẹ̀ jẹ́ gbogbo jẹ́ tirẹ̀ lọ. Ayérayé Bàbá, àìjẹ́ pé ẹnikẹ́ni àbí okòwò kì yóò ṣe láti ṣe ìdíwọ́ àbí dàbí dàbí dúró mọ́. Ògo tẹ́nikẹ́ni orí mi akọ́bẹ̀ jùlọ fún mi. Àìlóore tẹ́nikẹ́ni òṣèré mi akọ́bẹ̀ ṣiṣẹ́ fún mi. Àṣẹ tẹ́nikẹ́ni òṣèré mi akọ́bẹ̀ ṣiṣẹ́ fún mi gbogbo ọ̀nà. Àìní bí mo ṣe fojú sọ̀nà àti bó ṣe retí lọ. Bàbá, ní gbogbo ọ̀nà ìgbéga akọ́bẹ̀ jẹ́ tèmi. Ní fún ògo àti fún ìlógo ẹ ṣe fún fẹ́tà àbí fẹ́tẹ̀ yẹn bí o ṣe fún ògo àti ìlógo rẹ. Bàbá, tún ẹ̀mí àtàgbẹ́dá sọ ayé mi. Yà tún ẹ̀mí àtàgbẹ́dá sọ ayé mi. Yà tún ẹ̀mí àtàgbẹ́dá sọ gbogbo tí ṣògo àti ìlógo yà kó nígbà fún láì mú ní àkàndá ní nípa ìrànlọ́wọ́ àtàtẹ́ pẹ̀lú agbára àṣẹ àti ọ̀rọ̀ inú ayé mi ṣe ní orúkọ ti Jésù Kristi. Ògo yóò sì máa jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mò ń fẹ́ àkọ́tún agbára àti iná ìmọ̀ rẹ̀ nínú ayé mi ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Ìkórè ayọ̀, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àtúbí agbára rẹ̀. Ìkórè ayọ̀, èyí tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, èyí tí ojú ò rí, tí etí ò gbọ́, tẹnu ò rò rí, èyí tó jẹ́ pé kí ni Àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn káàkiri igun mẹ́rin àgbáyé ayé, wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n ló sì mọ̀ gba ìyípadà rere, gbogbo ògo yóò sì máa jẹ́ tìwọ Ọlọ́run alààyè. Tó túmọ̀ sí pé àwọn yóò mọ̀ yí padà sọ́dọ̀ rẹ̀. Olúwa, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní kó àwọn ìkórè wọ̀nyí tó bẹ́ẹ̀ jáde kò ní sí láti gbà. Àní ohun rere gbogbo kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti máa ṣe. Ògo tó tayọ, tó ga, tó tóbi jùlọ, èyí tí ọ̀gbọ́n tójú òrí tẹnu òrí, ó yá kí n bẹ̀rẹ̀ sí rí wọn lọ báyìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ mo béèrè fún bàbá. Ó yá gbìn sínú ayé mi, tún iná ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ojú òkú tí mo ti lò kọjá lọ. Mo ní tá a bá mú láti ìgbà tá a ti lóbi tó fi jọjọ tòní, àní ní orúkọ Jésù ká wá kó gbogbo ẹ̀ papọ̀. Àní bó ti wù kó pọ̀ tó kó lágbára tó, àní tún iná ẹ̀mí mímọ́ àtàgbára, àní kó wá tayọ ju gbogbo àwọn agbára wọn ní àmọ́ ìlọ́po ju àti wá lọ ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àtàgbára ni mo bẹ̀rẹ̀ tó wọ́n dà sọ yìí ní àmọ́ ìlọ́po, àní tayọ ju gbogbo àwọn èyí tí mo tún bọ̀ láti ìgbà tá a ti lóbi tó fi jọjọ tòní, tí gbogbo agbára tó ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìgbéga, ògo, ọlá àti àti ìyanu rẹ àti ìbùkún rẹ tí ò dákàrà àti gbogbo oríire pátá gbogbo. Ó yá kó bẹ̀rẹ̀ sí di kókó fún ẹ lọ́pọ̀lọpọ̀ ní àyìn tó àìníṣẹ́ pàdé àkùnrin tó bẹ́ẹ̀ jáde kò ní sí láti gbà ìjẹ́ pé gbogbo ògo, gbogbo òyìn, gbogbo ẹ̀ sì mọ̀ jẹ́ tẹ̀lé gbogbo ọ̀nà. Bàbá, tún ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi sẹ́ tí gbogbo agbára yìí tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Olúwa, àìní nípa àṣẹ àti agbára rẹ̀ àìní tó fìdí pẹ̀lú ayé mi. Olúwa, àìní orúkọ Jésù, àtún ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́ ìkórè lọ́pọ̀lọpọ̀, èyí tí kò lẹ́gbẹ́ tí kò lójúmọ̀, èyí tó pọ̀ bùkún ògo àti wáyé àkọ́bẹ̀sì kò fẹ́ ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn káàkiri gbọ́n àgbáyé, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn yóò sì mọ̀ kún fún ògo láti wà títóbi rẹ̀, àní ọ̀pọ̀lọpọ̀ àní wọ́n sì mọ̀ yí padà sí òwò Ọlọ́run rẹ̀ láti mọ̀ yìn ọ́, láti mọ̀ gbà, láti mọ̀ rìn nínú ìfẹ́ àti ìgbéga rẹ̀. Ìjẹ́ pé àánú fi mọ̀ nípa àwọn òṣìṣẹ́ ìjọba ọ̀run, àní láti mọ̀ jẹ́ ìgbàlà fún àwọn mìíràn pẹ̀lú orúkọ Jésù Kristi. Yà èyí náà ẹ̀mí mímọ́ àtàgbára ni mo béèrè fún pẹ̀lú àṣẹ àtàgbára, yà tún wọn dá sínú ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Àìní kórè àkóbẹ̀ sí díkò fún wa agbára tẹ̀sán, ìkórè àkóbẹ̀ sí díkò fún àìtó fún ọ̀pọ̀ ìbùkún ògo àti ìgbéga sí orúkọ rẹ̀, ògo tí àìtọ́ta tó lógo tó tóbi tó lẹ́gbẹ́ tó ní tó lẹ́gbẹ́ tó ní ojú wọn, èyí tí tó gbọ́ tó ju tẹ́lẹ̀ orí akọ́bẹ̀ sí jùlọ fún wa nípa agbára àṣẹ rẹ̀, àkọ́bẹ̀ jùlọ fún nípa agbára àṣẹ àìtí tayọ kí wọ́n ta mọ̀tà ìgbéga ilé kẹ̀kẹ́ tó lé kẹ̀kẹ́ kí tó máa ga sí ojoojúmọ́ nínú agbára rẹ̀, nínú àṣẹ rẹ̀, àìníṣe rẹ̀ àyè kó tó máa jẹ́ tìbú jẹ́ tèmi lọ, ògo òye kó sì máa jẹ́ ìbò jẹ́ tèmi lọ. Olúwa, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi, ìkórè àìtó ga sí jẹ́ tèmi ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, mò ń fẹ́ iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú ayé mi lọ́pọ̀lọpọ̀. Tún wọn dá láti mọ̀ jù pẹ̀lú gbogbo agbára tó fi jọ̀rọ̀ pẹ̀lú àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ̀, èyí tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ. Èyí tẹ́ pé tí wọ́n bá ti rán jáde báyìí, kò sí ẹnì kankan tó tún lè dá padà àbí tó lè yí padà náà. Pẹ̀lú àṣẹ àtagbára rẹ̀ tẹ́ pé tí wọ́n bá ti sọ, ọ sọ nìyẹn, ẹni tí yóò yí padà kò sí kíni, kò sí. Olúwa, tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ní gbogbo ọjọ́ ayé mi. Ya, kí wọ́n má sì ṣe ohunkóhun kan àbí agbára kan èyí tí ó sọ pé wọ́n tún déwájú mi láti máa jẹ́ ìyọlẹ́nu àbí ìdíwọ́ àbí ìdí àbí ìdádúró mọ́. Yẹn pé kí n di kò sí dádúró, kò sí ìyọlẹ́nu, kò sí ní rárá. Ẹni tẹ́ pé gbogbo ibi tí mo bá wà, gbogbo tí ń ṣe àwọn ẹni bí, wọ́n mọ̀ gba ìtẹríba, àní wọ́n mọ̀ gba ìdákẹ́rọ́rọ́, agbára wọn yóò mọ̀ di omi, yóò mọ̀ sọnù mọ́ wọn lọ́wọ́, wọ́n mọ̀ di ohun tí kò ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Àjọ ya tún iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi. Mẹ́ta lọ́kàn, ya tún iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Àyè tí gbogbo agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni ìtọ́ga tó tóbi jọ, ìjẹ́ pé àyè ìwọ sọ báyìí, àyè ẹni tí ó yí padà kò ṣe. Bẹ́ẹ̀ ni àyè ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ ni. Bàbá, àyè sọ̀rọ̀ àti agbára sọ ayé mi, tún iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi àti lọ. Ya ìdí àṣẹ àtagbára rẹ, ya kó fìdí mìíràn bó ṣe fìdí mìíràn lọ. Àyè ayé mi ya kó tó àgbèrè bó ṣe gbèrò lọ. Àyè gbogbo ọ̀nà lábẹ́ kò àìkí wá di kò sí dẹ́dúró, kò sí dúró, kò sí dì lọ́nà, àyè kò sí dì lọ́nà nípa agbára àṣẹ rẹ sẹ́. Ìjẹ́ pé àìní ohunkóhun kan àbí agbára kan ìjọba kan, àìní bí yóò kó àìní kò tún lè ṣí mọ́, àìní láti lè ṣe ìdíwọ́ àbí ìdádúró fún mi mọ́sẹ̀. Nígbà gbogbo ní gbogbo ọjọ́, àìní nínú gbogbo tí wọ́n máa ṣe ní rere, Olúwa tún iná ẹ̀mí àtagbára sọ ayé mi. Èyí iná ẹ̀mí mímọ́ àtagbára bàbá, àtún wọn dá sọ ayé mi pẹ̀lú àṣẹ àtagbára rẹ ni. Ìjẹ́ pé ìwọ sọ̀rọ̀, ẹni tí yóò yí padà kò ṣe, àṣẹ àtagbára rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ ni. Bàbá, àìní tún iná ẹ̀mí àtagbára sọ ayé mi ní gbogbo ọjọ́ ayé mi, àìní kídi kò sí dádúró, àìní kò sí jọ́, kò sí jì lọ́nà. Àìní jẹ́ pé níbikíbi ó kò wù kí àwọn yóò ti mọ kóra jọ pọ̀ níbi nípò àti èmi sẹ́, àyè fún ìnira àbí fún ìyọ̀dọ̀ àbí fún ìdádúró àbí fún ìpalára. Ọ̀yá, àìkí dájà kó sì mọ̀ dáhùn lónìí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Bàbá, tún wá tún iná ẹ̀mí àtagbára ayé mi sẹ́, ọ̀yá sọ mi tí kò sí dádúró, àní kò sí dúró, kò sí jì lọ́nà, àní kò sí gbógun tì nípa agbára àti àṣẹ rẹ ní orúkọ Jésù Kristi. Ògo ni fún ọmọ pé èyí ti rí bẹ́ẹ̀. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run àṣẹ ọ̀rọ̀. Láì gbé ìgbàgbọ́ mi, láì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, láì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, gbọ́ mi dáadáa, láì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, Olúwa, súre sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ju bó ṣe mọ̀ mí fọ̀ nínú ògo tí mo gbìnlẹ̀ nínú ògo tí mo ń tayọ tí mo jó lọ, ọ̀yá kí n tó wá kọjá bẹ̀. Kóhunkóhun kan láì àti láyé kó má ṣe ṣí láti dá mi dúró àbí láti dá mi padà sẹ́yìn. Ṣùgbọ́n kí mo tún mọ̀ pọ̀ sí ní tẹ̀síwájú rere nínú ògo, nínú ọlá, nínú jíjẹ́ orí àti nínú jíjẹ́ aláṣeyọrí ayọ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àìní tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àìní tí gbogbo ọ̀rọ̀ tó fi jọ́ Ọlọ́run mẹ́ta lọ́kan ni, ní orúkọ Jésù Kristi. Láì gbé ìgbàgbọ́ mi sórí òdiwọ̀n, láì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Àìní gbígbòòrò yà kí mi tó àmọ́ gbòòrò, kí tó mọ gbìnlẹ̀, kí tó mọ tayọ, kí tó mọ lékè sáá ju tàtẹ̀yìnwá lọ nípa agbára àti àṣẹ rẹ nínú ògo, àìní ṣíṣe rere, nínú lékè sáá, nínú jíjẹ́ orí, àìní jíjẹ́ aláṣeyọrí ayọ̀, àìní nípa gbígbé ilé ìgbà gbígbé gbá orókè lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, tún ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi sẹ́, àní orúkọ Jésù, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ayé rẹ bàbá mi mọ́ ti gbogbo agbára tó fi jọ lọ mẹ́ta wáyà sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi láì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ayé mi yà kọ́ tó mọ gbòòrò, kó tó mọ gbòòrò, kó tó mọ ta, kó tó mọ lékè sá, àìní ògo, àìní kí mo tó mọ lékè, kí tó mọ ta, kí tó mọ ní àṣeyọrí tó ga jù, àìní kí tó mọ tayọ sí, àìní jíjẹ́ orí àti jíjẹ́ jíjẹ́ ní gíga, àìní jíjẹ́ jíjẹ́ orí jíjẹ́ aláṣeyọrí jíjẹ́ ní òkè ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ju ìjà tí wọ́n lọ tí ògo yóò tún wọ́n jẹ́ ìbò jẹ́ ti lọ. Bàbá, tún lẹ́ẹ̀mí àtàgbára sínú ayé mi, ẹ̀yà súre sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi sẹ́ni orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi láì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi. Gbogbo tí ń ṣe àwọn ohun rere tí ayé mi nílò, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ láì ní ìnira kankan dání. Gbogbo àwọn oyún rere mi kó túbọ̀ mọ́ di ìrọ̀rùn fún mi láti mọ bí ju bó ṣe di ìrọ̀rùn, bó ṣe rọ̀ mí lọ́rùn láti mọ bí lọ. Gbogbo ohun rere mi kó tó mọ wá sí ìmúṣẹ fún mi ju bí ó ṣe rọrùn fún mi láti mọ wá sí ìmúṣẹ lọ. Ọlọ́run, súre sọ̀rọ̀ àti agbára rẹ sínú ayé mi tí gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run mẹ́ta lọ́kan, ìtọ́ jẹ́ wípé kí ni àní òdiwọ̀n ìgbàgbọ́ mi kò ní nìkan ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ìre àti àṣẹ agbára ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. Yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, àní súre sínú ayé mi, àní sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ayé mi yá kó tó àwọn gbìyànjú ògo dúdú ṣe bó ṣe gbìyànjú lọ. Àní gbogbo ọ̀nà, àní gbogbo oyún rere mi, àní kó tó mọ̀ já sí rọrùn fún mi láti mọ bí ju bó ṣe já sí rọrùn fún mi lọ tẹ́lẹ̀. Àní gbogbo rere mi kó tó mọ̀ já sí rọrùn fún mi láti mọ mú àṣìmọ̀ ju bó ṣe já sí rọrùn fún mi láti ju àtẹ̀wá lọ. Ní orúkọ Jésù, ìgbéga ayọ̀ kó tó mọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Àìrántí ó, àìní lè rí àti májẹ̀mú àti ọ̀rọ̀ rẹ pé àìní bí kò ṣe pé ìwọ bá kọ́ nílẹ̀ àìní tí kọ́kọ́ ń ṣe lásán, bí wọ́n sì bí wọ́n bá sọ̀rọ̀ wá kọ́ sọ̀rọ̀ lẹ́nu. Bàbá, àìní mo ṣe kí Olúwa súre sínú ayé mi, àìní sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi tó pé nípasẹ̀ ìṣe àìní fún ní gbogbo òfin wá sí mi ṣe ìjẹ́ pé àìní ìrọ̀rùn àìní ó tún mọ̀ bá dé fún mi ju tàtẹ̀wá lọ láti mọ bí gbogbo oyún rẹ tí mo ní, ìrọ̀rùn ó tún mọ̀ bá dé fún mi ju àtẹ̀wá lọ láti mọ mú gbogbo rẹ wá sí mi ṣe bó ṣe wá ju tàtẹ̀wá lọ. Ọlọ́run bàbá, súre sínú ayé mi ṣe àìláìwo tó òdiwọ̀n ìgbàgbọ́ mi, bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi ṣe ní orúkọ Jésù Kristi. Àìní ju tàtẹ̀wá lọ kó tó mọ̀ rọrùn fún mi láti mọ bí gbogbo oyún rere tí mo ní ni àìní tẹ̀tẹ̀ kó tó mọ̀ rọrùn fún mi láti mọ gbogbo rere wá sí mi ṣe àìní tẹ̀tẹ̀ kó tó mọ̀ rọrùn fún mi àìní láti mọ lékè, láti mọ ṣàṣeyọrí tó ga tó lógo jùlọ, láti mọ jẹ́ orí sá àìní gbàgbọ́ lọ́jọ́ ayé mi jẹ́ pé àìní kì yóò mi kì yóò wálé mọ́ lálẹ́, mi kì yóò ju ẹjẹ rere mọ́, èmi kì yóò ṣe dúró lójú, èmi kì yóò sì wà lójú kan náà mọ́ láíláí ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ìrìn àìgbogbo wáyà kó bẹ̀rẹ̀ tóbi lọ́wọ́ ojú pátá ní gbogbo lábẹ́ àkóso bó ti wù orí kò gbòòrò sì mọ̀ jẹ́ tirẹ̀ wọ́n agbára àṣẹ rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wo ọ̀rọ̀ gba dáadáa ò sí ń bẹ̀ o. Ló jẹ́ kí n mọ̀ tẹnumọ́ ṣáájú. Torí tí máa tẹnumọ́, tí máa ti sọ tán báyìí, èmi náà mójútó ọ̀rọ̀ ara mi, kálukú mójútó ọ̀rọ̀ ara rẹ̀ ni. Tí ó bá wá rí pé kò wá wúlò fún ọ, ìyẹn kò ṣe ìjà. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, sáà tí mo gbà fẹ́ mi. Ó ṣe kí ni? Ó wúlò fẹ́ mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, àníṣe, láì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, Ó yá, súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi. Gbọ́, ọkùnrin arọ yìí, Jésù wo ìgbàgbọ́ rẹ̀. Ó gbàgbọ́ o, kò gbàgbọ́ o. Ìyẹn ò kan Jésù Kristi. Ohun tó kan Jésù ni pé ìtò ṣe yẹn nínú àrùn ẹ̀gbà rẹ̀ tó wà létí odò yẹn, ó tó gẹ́. Ọdún tó lò yẹn, ó tó gẹ́. So, ní ó jẹ́ kí Jésù kọbẹra sí gbogbo àròyé tí ń ṣe, nítorí pé àròyé tí ń ṣe òun kọ́ ni Jésù nídìí. Bẹ́ẹ̀ náà ni èmi àti ìwọ. Sórí àròyé wa yẹn kọ́ ni Ọlọ́run nídìí, kọ́ ni Jésù nídìí láti fi gbà wá là. Ohun tó nídìí ni kíni? Àníṣe gbé nínú ìfẹ́ rẹ̀. Ohun tó nídìí ni wípé kíni? Máa rìn lójú ọ̀nà rẹ̀. Èyí tó nídìí pé gbà á gbọ́, gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Jẹ́ olóòtítọ́ àti olódodo nínú gbogbo. Ó ti tán. Tó bá ṣe ọ́ lóore, jẹ́ ẹni tó mórí. Ipò yòókù kó là, jẹ́ ẹni tó ń ṣetán láti mọ ìyìn Ọlọ́run. Fi gbogbo ọkàn àti gbogbo àyà rẹ fi Olúwa Ọlọ́run rẹ. Ìtó tún dàbí rẹ̀, fọ́ ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ara rẹ. Ohun tọ́lọ́run nídìí látọ̀dọ̀ rẹ wá nìyẹn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, àní láì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ó yá, ayé mi kó tó á mọ̀ gbilẹ̀, kó tó á mọ̀ gbòòrò, ó yá, kó tó á mọ̀ tayọ nínú ṣíṣe rere. Ìyẹn pé ní gbogbo ọ̀nà kí tó mọ̀ gbilẹ̀, kí tó mọ̀ gbòòrò, kí tó mọ̀ tayọ, kí tó mọ̀ gbilẹ̀ nínú ṣíṣe rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ayé tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run bàbá ọmọ ẹ̀mọ́ mẹ́ta lọ́kan ni, láì wo tí òdiwọ̀n ìgbàgbọ́ mi, bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára, àní ju ti àtẹ̀yìnwá lọ, ó yá, kí mi tún mọ̀ gbilẹ̀, kí tún mọ̀ gbòòrò, kí tún mọ̀ tayọ, àní kí tún mọ̀ lékè sáá, àní nínú ṣíṣe rere, àní nínú rògbòlò, àní nínú ṣíṣe àṣẹ rẹ̀ gbogbo pátá tí gbogbo agbára àní tó fi jẹ́ Ọlọ́run bàbá, súre sínú ayé mi, ó yá, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, àní ire ni mo bèrè fún látòkè wá, bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, tí gbogbo tó fi yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, àní gbogbo ọ̀nà, àní láì mú ìnira kankan, láì sí ìdíwọ́ kankan, bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ọ̀fẹ́, àní títayọ kí mi tó mọ̀ tayọ, àní ṣíṣe rere kí mi tó mọ̀ ṣe rere, àní rògbò kí mi tó mọ̀ ṣe rere, ní jẹ́ orí kí mi tó mọ̀ jẹ́ orí sí ní ọ̀tún àti wọn tó tún ga tuntun lékè sí ọ, nínú lílékè kí mi tó mọ̀ lékè sá ní ọ̀tún ní ọ̀tún ojú àti lọ, ní gbogbo ọ̀nà oríire àkótó já sọ̀rọ̀ fún láti mọ̀ ṣe ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá tí mo ọ̀rọ̀ mi mọ́, ọ̀yá, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, bàbá, ní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù Kristi, àní kí mo mọ̀ sí ṣe àdúrà bí wọ́n àbí dídọ̀ mọ́, àní kí mo sì rí ìdíwọ́ àbí dàbí dàdúrà kankan mọ́, ọ̀yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, àní títà kí mo tó mọ̀ tayọ àti wọn lọ, gbígbòòrò kí mo tó mọ̀ gbòòrò àti wọn lọ, kí ṣe kí mo tó mọ̀ ṣe àti wọn ti bu agbára tó fi jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ, ya kó fìdí múlẹ̀ dájú ju bí mo ṣe fojú sọ́nà lọ, ju bí mo ṣe gbàgbọ́ lọ, kó bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ìgbàanú ayé mi. Ní báyìí, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, ire mi, mo gbà padà. Ní ti tèmi, ọ̀yá, mo bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí ayọ̀. Mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí jẹ́ ẹni òkè, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Gbogbo oyún rere mi, ọ̀yá, mo bẹ̀rẹ̀ sí ní bí wọn ní àtọ̀láfẹ́ báyìí. Ire ní gbogbo, mo bẹ̀rẹ̀ sí mú wá sí ìmúṣẹ báyìí láì mú ìnira kan dání. Gbogbo ire tọkàn mi fẹ́, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ láì mú ìnira kan dání. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àní Ọlọ́run bàbá ọmọ ẹ̀mọ́ mẹ́ta lọ́kan, àṣẹ àti agbára, ó yá fìdí rẹ̀ múlẹ̀ nípa pátá ju bó ṣe gbàgbọ́ lọ, àìjú bó ṣe lérò lọ, àìjú bó ṣe lójú, ó yá fìdí rẹ̀ múlẹ̀ nípa pátá ju ayé mi pátá ní orúkọ Jésù Kristi. Àìnú àánú àti òfin, ó yá fìdí àìní àṣẹ àti agbára àti ire rẹ̀ múlẹ̀ ní bó ṣe fìdí bó ṣe gbàgbọ́ lọ, àìjú bó ṣe lérò lọ, ju bó ṣe nírètí lọ, ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ ní bíbá yìí pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run àti ire rẹ̀ tó ti gbilẹ̀ nínú, tó ti fìdí múlẹ̀ nínú ayé mi náà. Àìní gbogbo àṣẹ ní orúkọ Jésù, gbogbo ti ṣe rẹ̀ mi yá, mo gbà padà báyìí. Èmi bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ nínú ìṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí tayọ nínú lékèsà, àní mo bẹ̀rẹ̀ sí tayọ nínú jíjẹ́ orí lójoojúmọ́, àní ní ọ̀tún ní ọ̀tún ní rere, àní àṣẹ orí gbogbo ó bẹ̀rẹ̀ sí àṣẹ ọ̀run fún ó bẹ̀rẹ̀ sí ọ̀run fún láti mọ̀ ṣe báyìí, àní gbogbo oyún rere mi, àní mo bẹ̀rẹ̀ sí ní bí wọn ní àtọ̀fẹ́ láì mú ní àkàndá ní gbogbo àrà rere mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ẹ̀yà mo bẹ̀rẹ̀ sí ní wọn gbọ́, mo bẹ̀rẹ̀ sí, wọ́n bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, mo bẹ̀rẹ̀ sí ní wọn mú gbéṣẹ́ báyìí nípa agbára àṣẹ Ọlọ́run alààyè. Òun rere àyè gbogbo, ó yá, àní gbogbo láti gbogbo wa pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè àti rere tí ó ti gbà sínú ayé mi náà. Ó yá, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì tẹ̀ mí lọ́wọ́ padà ní orúkọ Jésù Kristi. Àní láti bí gbogbo wa ní orúkọ Jésù Kristi. Àní mo bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ Nípa àṣẹ àtagbára àti ire tọ́lọ́run ti sún ẹ̀mí kò lè àṣẹ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ayé mi ò tún mọ ìkorò, àìdààmú àti ìnira àtòṣì mọ́. Ayé mi ò tún mọ gbogbo tí ń jẹ́ ogun, gbèsè àti ìdádúró àti ìnira mọ́. Àní gbogbo mọ́lẹ̀ mọ́ bàmọ́ tó kùtù sínú ayé tèmi mọ́sẹ̀ ní orúkọ Jésù Kristi. Gbogbo ogun àti ìṣe ìtọ́nà pátá, àní gbogbo tí ń ṣe àní ogun ànínára dájú pátá, àní òdẹ́rẹ́ àgbà pátá ní ayé mi. Bẹ́ẹ̀ ni orúkọ yìí pa gbogbo ó sì jẹ́ tọ́lọ́run alààyè. Ògo orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi ju tí àtẹ̀yìnwá lọ. Nítorí pé ìdí èyí lọ́lọ́run ṣe gbé yín kalẹ̀ fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ya, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún pátá ní gbogbo ọ̀nà. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún pátá ní gbogbo ọ̀nà pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìní gbàgbára àti àṣẹ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Ìrì ayọ̀ gbogbo ya kó bẹ̀rẹ̀ sí mi lọ́wọ́. Àní gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ àti pé ẹ lábẹ́ kọjá lọ, ẹ lọ gba gbogbo ìjọba fún mi ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni èyí ò kì í ṣàbá ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ẹ̀yin áńgẹ́lì ayọ̀ oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àwọn ọlọ́sà ti gbé yín kalẹ̀, àní fún mi ní, àní fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú àti ṣe rere mi gbogbo ni. Ọ̀yá, ẹ kọjá lọ sí gbogbo ibi tí àwọn ẹ̀tọ́ mi ẹ lọ sí pé àfún láti mọ kó lè lọ. Ọ̀yá, ìṣeré ayọ̀, ọ̀yá, kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi. Ayé mi, ọ̀yá, kó tó mọ gbilẹ̀ ní òbó ti mi lọ. Ògo ayé mi kó tó àmọ́ búyọ bó ti búyọ lọ. Ọ̀yá, kó tó àmọ́ tẹ̀ bó ti tàn lọ. Àní ju ìwòye àti ìfojúsùn mi lọ. Ọ̀yá, kó tó àmọ́ gbilẹ̀ bó ti búyọ. Ẹ̀rí ayọ̀ mi kó tó wá lógo ju bó ti lógo lọ. Àní tí ó tún mọ mú kí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní kó tó mọ gba àyípadà rere láti súnmọ́ Ọlọ́run, láti mọ bọ́lọ́run rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà bó ti mi kó tó àmọ́ fọ́ bọ́ọ̀lù tó ga tó jọ. Èyí tó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní kí wọ́n túbọ̀ yí padà sọ́dọ̀ láti mọ ìyẹn Ọlọ́run lógo pẹ̀lú ní orúkọ Jésù. Kó yá, gbogbo áńgẹ́lì ayọ̀ oníṣẹ́ mi, ẹ̀bẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún mi ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ayọlẹ́nu ìkà ènìyàn, afàkókò ẹni ṣòfò, àfọjọ́ ẹni, ọjọ́ orí ẹni ṣòfò. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn ní ti tèmi, Ọlọ́run súre, ó sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, èmi ò ṣe dá dúró mọ́. Gẹ́gẹ́ bí ọkùnrin arọ yìí, kò sí ẹnì kankan tó lè dá padà sípò arọ abirùn tó wà. Àdé mi ò ṣe dá dúró mọ́. Ọlọ́run ti gbà mí là. Jésù ti gbà mí là nípa àṣẹ àti ìre rẹ̀ sínú ayé mi. Gbogbo yín pátápátá, àti ẹ̀yin àti ilé àtúnà àti gbogbo ìjọba yín, tẹ́ bá kọ̀ láti jáwọ́ láti dẹ̀yìn lórí ọ̀rọ̀ yín lẹ́yìn ọ̀rọ̀ lẹ́yìn, tẹ́ bá kọ̀ láti dẹ̀yìn lórí ọ̀rọ̀ mi àbí ogun kan tí ṣe tèmi, ìparun òjijì, ó yá, ọlọ́pàá ó lé yín kúrò láyé. Ìparun òjijì ó jẹ́ títí àti yín àti gbogbo agbára yín. Ikú ó lé yín kúrò láyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Àní ní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀yin tẹ́ pé ní ìkà ènìyàn, ẹni bí ẹni búburú ni, àfi àkókò ọjọ́ orí ẹni ṣòfò, àfi apanilára àjọlẹ́nu, àní gbogbo ẹ̀yin tẹ́ pé ní ègún, èpè, májẹ̀mú, ogun ẹ̀jẹ̀, gbogbo pátá, èyí ò kó yóò kó ìkẹlẹ̀ mọ́ jẹ́ ní orúkọ Jésù Kristi. Àní ti tèmi, àní ẹ kò ní ẹ̀tọ́ àti àṣẹ àtagbára kan lórí ayé mi mọ́ àti lórúkọ ohun kan tí ń ṣe ti tèmi. Nítorí pé kìnìún, àní Ọlọ́run súre, àjọ sọ̀rọ̀ àṣẹ sọ ẹ̀sìn ayé mi, ó fìdí mi ló sì gbilẹ̀, ó sì ṣàgbára ní ọ̀tun lójoojúmọ́. Èmi jẹ́ ti Ọlọ́run, àní èmi kì í ṣe táyé, èmi kì í ṣe tènìyàn kankan mọ́. Bẹ́ẹ̀ ni àní èmi ti di òmìnira, àní kúrò bó ti ń ṣe ẹrú ẹ̀ṣẹ̀ àti ti ẹ̀gàn àti tègún àti gbogbo pátá. Èmi sì ti di ọmọ Ọlọ́run àti àjogún Ọlọ́run alààyè. Fún ìdí èyí, èmi ò sì ní ẹtẹ́lẹmọ yan tẹ́lẹmọ ní atẹ́lẹmọ gbógun tàbí ohunkóhun kan tí ń ṣe tèmi pẹ̀lú. Tẹ́ bá wá kọ̀ tẹ́ ní ẹ̀ṣẹ̀ tàti jáwọ́ àti dẹ̀yìn, ìparun òjijì, ó yá, ó jẹ́ títí báyìí, àti ẹ̀yin àti ilé àtúntò àti gbogbo agbára yín. Mo ní ní orúkọ Jésù Kristi náà, àní kí gbogbo ikọ̀ ọmọ wọlé, ó yá, ìparun òjijì, ó yá, kó bẹ̀ jẹ́ títí báyìí. Ìtọ́pá láti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kí ni ohun tí mo bá fàtú láyé, a ó fàtú lọ́run. Ohun tí mo bá gbìn láyé, a ó gbìn lọ́run. Ìyẹn pé ohun tí mo bá dé, a ó dé. Ohun tí mo bá tú pẹ̀lú, a tú. Ìjẹ́ mo fà yìí tuntun, gbogbo agbára tí ó bá ti gbé mọ́ yín àti ilé àtọ̀nà yín ní orúkọ Jésù, ẹ gbiná dànù. Ikú, ó yá, ó lé yín kúrò láyé. Ikú, ó yá, kó lé yín kúrò láyé. Ikú kó lé yín kúrò láyé, àti gbogbo agbára àti ìjọba àti ìgbìmọ̀ yín àti pẹpẹ wa. Ikú, ó yá, kó lé yín kúrò láyé. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. Àdúrà àṣẹ ni kì í sábà orúkọ ẹ̀kọ́ láti jábọ̀ láti jẹ́ lórí ọ̀rọ̀ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ làwa ń fẹ́. Àbí kí n sọ báyìí, nítorí pé àwa yóò ní dìjà. Ìjọba rẹ lèmi fẹ́. Ìwọ ni mo sì fẹ́ mọ rí nígbà gbogbo, nínú gbogbo ìpéjọ gbogbo yòówù tó máa wà. Ní òrèdóòrè tí mo bá ti wà níwájú ìpéjọpọ̀ àwọn àyànfẹ́, àbí níbi yòówù kan wà, ìwọ ni mo fẹ́ mọ rí. Ó yá, ní ọ̀tún, ní ọ̀tún ní rere ní ojoojúmọ́. Jẹ́ kí ìjọba rẹ kó máa fìdí múlẹ̀, agbára rẹ kó máa fìdí múlẹ̀, ìfarahàn rẹ kí ó tó máa tayọ ju gbogbo àwọn ọdún yòówù tó ti kọjá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ayérayé, bàbá ọbẹ̀ mọ́ mẹ́ta lọ́kàn, ẹlẹ́dàá ọ̀run àti ayé, ìtẹ́ ọ̀dọ́ gbogbo tí kò ṣe ohunkóhun kan, àyè tí ó kù sẹ́yìn tí kò ṣe rere nínú ẹ̀ jẹ́ pé ẹnikẹ́ni ò sì lè dá kankan mọ́ lẹ́yìn rẹ̀. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, àìní ìjọba rẹ lèmi fẹ́, ìjọba rẹ lèmi béèrè fún, ìjọba rẹ lèmi fẹ́, agbára rẹ títóbi wà láyé rẹ àti ìjẹ́rìí agbára rẹ ọ̀tun lójoojúmọ́, ìrere sísú rẹ lójoojúmọ́, àṣẹ àtagbára rẹ tí ń gbẹ́nà àti pinnu tí ń ṣe lógo tí ń dání àrẹ tí sọ̀dá aṣọ tó ṣe lójoojúmọ́ ni mo fẹ́, àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ rẹ àti ṣe ìtọ́ni rẹ lójoojúmọ́ ni mo fẹ́. Èyí ni mo ṣe kí o àní gbogbo ọ̀nà lábẹ́ àkókò torí àti bọ̀ sọ ìjọba àtàgbà àtàṣe àti òfin ìjọba rẹ múlẹ̀ bó ṣe fi rẹ̀ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àìní gbogbo gbà àìníbikíbi yóò kó òkúta nínú ìpéjọpọ̀ àti òkè ṣe àìní rẹ̀ ìsọ̀rí àti àwọn mìíràn yóò kó òtún wa. Bàbá, àìní ìwọ ni mo fẹ́ mọ rí, agbára rẹ mo fẹ́ mọ rí, ọwọ́ agbára ni mo fẹ́ mọ rí, ire àti àṣẹ agbára rẹ ni mo fẹ́ lójoojúmọ́ ní ọ̀tún ní ọ̀tún ní orúkọ Jésù. Ọmọ farahàn, ọmọ fìdí ìjọba àtàgbára rẹ múlẹ̀, kó sì mọ ìyá gbogbo ṣe, kó sì mọ fara rẹ kan bó ṣe kó sì kó sì mọ jẹ́ bó jẹ́ tẹ̀lé lọ, kó bá gbà gbogbo, sì gbà gbogbo ẹ̀yìn yóò ti mọ̀ pé lẹ́ẹ̀tọ́ lóòótọ́ àti òdodo ìwọ lọ àìkú mọ́ tóbi àti ìwà tó gbọdọ̀ ayé ní gbogbo ọ̀rọ̀ àti wọn lọ, àìkú wọ́n sì mọ̀ fi orúkọ mímọ́ rẹ̀, àìkú mọ̀ fi pè níbikíbi ó kò tí mo bá wọn kógo yóò sì mọ̀ jẹ́ ti bó ṣe, àìkú mọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àtọ́ga tó tóbi tó lẹ́gbọ̀n àti iyọ̀ tó ga tó lè jọ nínú rẹ̀ pàpàtà àṣẹ rẹ̀, ògo yòówó sì mọ̀ jẹ́ ìjọba pátá ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Baba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepẹ́ tó lógo tó ga jù tó ọ̀tún ti ṣe inú ayé mi ní ọjọ́ tòní, fún gbogbo ohun rẹ̀ àjọṣe ìjẹ́ pé wọ́n mú mi ṣeré lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ dé pé ìròyìn tó àfojúbà gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo, mo gbórúkọ àmọ́ sọ wípé ṣé bàbá mi mọ́, gba ọpẹ́ àti ìyìn mi, àtòbíjọ gba ọpẹ́ àti ìyìn mi, olùrọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn mi fún títóbi agbára àtijọba àti ìwà láàyè rẹ àìní láàárín wa ní ọjọ́ tòní. Ìjẹ́ pé ìwọ sì ṣàṣepẹ́ tó ga tóbi tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n nínú ayé mi láì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi. Ògo ni forúkọ rẹ fún gbogbo oore tí wọ́n tún ti ṣe fún mi ní ọjọ́ tòní láì wo òdiwọ̀n bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Bẹ́ẹ̀ ni àyè mi nìkan kọ́ àti gbogbo àtàjọ wà níbi àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà pẹ̀lú. Ògo ni forúkọ rẹ fún gbogbo ọ̀rẹ́ àjọṣe tí wọ́n ti ṣe ní ọ̀sẹ̀ ire, ayọ̀, ìbùkún, ìgbéga, ìṣelógo. Ìjẹ́ pé àní àṣẹ àtagbára rẹ yóò tún mú ẹnì kọ̀ọ̀kan wá ṣeré lọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀, ìkórè àìlọ́pọ̀ yóò jẹ́ tẹnìkan wá nínú rẹ̀. Àìrínú ọ̀sẹ̀ ẹnì kọ̀ọ̀kan wá àìní yóò ti bí ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú láti gbéga bọ́nú òun ṣe bó ní ọ̀tún náà tún lójoojúmọ́. Ògo tẹ́lẹ̀ kéde òdòdó yóò sì bẹ̀rẹ̀ sí ní rúlọ báyìí. Olúwa, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn ní forúkọ rẹ pé kì yóò tún ṣe òun kan àbí ẹnìkan àbí agbára kàbí ènìyàn kan tí ó tún lè dẹ́ẹ̀dì kẹ́ nínú àdúró mọ́ láti mọ̀ ṣe láti mọ̀ ìgbìlẹ̀ inú ògo. O ṣe bàbá ọmọ mi mọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ títí ayé débi ọ̀yọ́ yìí mọ̀ gbórúkọ ayé mọ̀ sọ pé o ṣe. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó ní ògo àti ìyìn, tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ, pàápàá jùlọ ọba tí kì í gbàbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni láti dalẹ̀ àwọn tirẹ̀, nítorí pé ó ń gba ògo, yóò sì tún mọ̀ gba ògo, yóò tún mọ̀ tẹ̀síwájú ní rere nínú ayé mi àti ẹ̀yin ní ọ̀tún ní rere, nítorí pé ó sọ wípé kíni kẹ́nikẹ́ni wa má ṣe bẹ̀rù, nítorí pé òun wà pẹ̀lú wa títí láéláé láti máa jẹ́ alágbàwí àti agbẹjọ́rò àti agbára wa àti olùtọ́ni àti kọ́ni wa ní orúkọ ti Jésù Kristi, pé nínú ọ̀sẹ̀ yìí, láti àkókò yìí lọ, a tún ní èrè tó ga tó tayọ tó lẹ́gbẹ́ tó lè wọ̀ ju gbogbo àwọn ìjà àti ní lọ láti ilẹ̀ wa lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má gbàgbé ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán. Máa yẹ ayé rẹ wò lójoojúmọ́, máa kíyèsí ayé rẹ lójoojúmọ́. Ibo ló kù sí? Ibo ni mo kù sí? Kí ni àwọn àtúnṣe tó yẹ kí n ṣe? Kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé èyí tí ìfi ní sọ ìjọba ọ̀run nù? Pàápàá jùlọ láti máa wo Ọlọ́run ní gbogbo ọ̀nà, láti máa ṣe ohun tí ó máa mú Ọlọ́run dùn gbogbo ọ̀nà. Máa jókòó kó máa bi ara léèrè ní gbogbo ìgbà. Kí n máa jókòó kí n máa bi ara mi léèrè ní gbogbo ìgbà. Ọlọ́run, ṣé mo sì tún wà lójú ọ̀nà rẹ? Ṣé ìfẹ́ rẹ mo ṣe? Ṣé ìṣe pé mo ti ṣe ìfẹ́ títara mi? Wádìí mi, rídìí mi, ó yá wá sí mi níyè. Kí ni àwọn àtúnṣe tó yẹ kí n ṣe? Bí mo bá kọ̀ tí ń ṣàtúnṣe yẹn, Olúwa ti pa ti kúkú, ó yá wá mú mi ṣe àtúnṣe yẹn. Ìwọ gangan tìkára rẹ, wá yí mi padà sí ìfẹ́ tirẹ̀. Mo fẹ́ mo kọ̀, yí mi padà sí ìfẹ́ tirẹ̀. Ó rí i pé eléyìí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ fún èmi àti ẹ. Èyí ni ó mú kí ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọnù mọ́ èmi àti ẹ lọ́wọ́. Èyí ni ó mú kẹ́ni kọ̀ọ̀kan wa ká lè bá Jésù gòkè nígbà tí ìpè ìkẹyìn bá dún. Ní orúkọ ti Jésù Kristi, oore ọ̀fẹ́ àti àánú àti ojú rere Ọlọ́run àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, èyí tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè rí àárín yẹn, láti má ṣe kú sọ̀nà bẹ́ẹ̀ fín, láti má ṣe pàdánù ìjọba ọ̀run, láti má ṣe dẹni ọ̀run àpáàdì. Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àti ìṣeun ìfẹ́ rẹ̀ tó wà tó dúró títí láé, ó yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́.
Ayé mi fọhùn nínú ògo pátápátá o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo lábẹ́ bó ti wù kó rí. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ọlọ́run Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan. Ẹnì kọ̀ọ̀kan wá ronú wa jinlẹ̀, a mọ rírì títóbi rẹ̀ nínú ayé wa, a wá panupọ̀, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Àtàwa tí àwa níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé ayé àìnípẹ̀kun, ayé la ó mọ yìn ọ́, la ó mọ gbórúkọ, la sì mọ ròyìn títóbi rẹ. Nítorí pé ìwọ Ọlọ́run agbára àti àṣẹ wa tó ń súre, tó ń sọ àṣẹ agbára sínú ayé wa, láì wo òdiwọ̀n ìgbàgbọ́ wa, a mọ̀ lóore o, Baba, gba ọpẹ́ àti ìyìn. Fún gbígbé wa tó ń gbé wa, tó ń ṣe wá lógo ọ̀tun lójoojúmọ́, tó mú wa tayọ ní gbogbo ọ̀nà ní ọ̀tun lójoojúmọ́, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, títí láwọn ìlànà fòkó àtògo forúkọ rẹ, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wá dayọ̀. Nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ, ògo tó ga tó tayọ tó lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n, ó yá, a bẹ̀rẹ̀ sí ní rí wọn lò báyìí. Ó bẹ̀rẹ̀ sí tẹ̀ wá lọ́wọ́, a sì bẹ̀rẹ̀ sí ní wọn lò. Oríire tó ga tó lẹ́gbẹ́ tí ó ní òdiwọ̀n, àìní tí ò lákàwé lórúkọ Jésù Kristi, ó bẹ̀rẹ̀ sí jẹ́ ìpín ẹnì kọ̀ọ̀kan wa láti ibi gbogbo wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fìdí múlẹ̀ pé àní ibi gbogbo wa ni wọ́n ti mọ kó oore wá fún ọ. Èyí tó túmọ̀ sí pé ẹni bodè kò ní wá títí mọ́, àní ó bẹ̀rẹ̀ sí fìdí múlẹ̀ nínú ayé wa báyìí ní orúkọ Jésù Kristi. Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Ìrànlọ́wọ́ láti ibi gbogbo wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó yá, àní ó bẹ̀rẹ̀ sí, kálukú bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ gbà báyìí ní orúkọ Jésù Kristi. Ògo ìtẹ́nìkẹ́ni ò lórí ní rere tó ga tó lẹ́gbẹ̀ẹ́ jùlọ tó lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n. Àní yàtọ̀ sí nínú rẹ nìkọ̀ọ̀kan wa tán, nínú rẹ nìkọ̀ọ̀kan wa gangan, nítorí pé Ọlọ́run sọ wípé àní òun ó ṣohun tuntun kan, ìdí tí ọ̀gbọ́n tó jó orí tẹnu òròrí. Ìjọ tó mọ̀ kì í ṣe nínú ìdílé nìkan, ní gbogbo ogun mẹ́rin àgbáyé kan látàkókò lọ, ó yá, ògo yẹn ó bẹ̀rẹ̀ sí di lò fún wa báyìí, oore yẹn ó bẹ̀rẹ̀ sí di ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa báyìí, àṣẹ ó bẹ̀rẹ̀ sí di ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa báyìí, gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run kan pátá. Ìjọba ọ̀run wà ní orúkọ Jésù. Lábẹ́ bó ti wù kó rí, àní kì yóò ṣe ohun kan tí ó lè mú wa kùnà ìjọba Ọlọ́run nípa oore ọ̀fẹ́ àtàánú àtagbára rẹ̀. Bẹ́ẹ̀ ni orí kò ṣe padà, ògo sì jẹ́ tọ́lọ́run láì àti láláì ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fún Alókè ọ̀run.
Amen. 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 Amen.